Yeah, baby, baby. Ah. Wà á gbà pé nǹkan kọlu ẹ̀ lé mi. Tíṣọ̀ bẹ́ẹ̀ tíṣọ̀
Ah, wait, wait. Ah, o tí fún mi lówó náà.
Kí ló
Owó ni weaking point mi now. Ah, tó bá fún mi lówó, ara mi ò lè move o.
Owó ni weaking point ẹ. Owó ni weaking point ẹ.
Bẹ́ẹ̀ ni.
So o fẹ́ máa embarrass mi sí àbí?
Kí lọ̀rọ̀ disgrace níbẹ̀? Ṣé bílí ẹ̀ mo wà? Mo ti tẹ̀lé ẹ délé now, then settle me. Ah.
So, nǹkan tó ń tẹ́lẹ̀ sọ fún mi sí pé owó ló máa yẹ ká rẹ move, àbí?
Aláyé fẹjọ́ lẹ̀.
Okay. Àkáǹtì ẹ̀.
01.
01.
54.
Okay.
5.
Okay. Successful. Successful. Àbí? Ah!
Okay.
Baby, baby.
I'm not freshening up now.
No, mo mọ tó máa ṣe fún mi sìn. Kò yẹ kí n sáré bomi sára. Màá kò gbà pọ́kùnrin ní mí.
Ìwọ gan gbà.
Owó mi nẹ o. Bọ̀wọ̀ tó ń sọ yìí, ó ṣọ̀ kó dẹ̀nu fún mi ṣá.
Ah ah, ṣé òun wine state?
Mo mọ̀ pé tí n bá ṣiṣẹ́ bó ṣe wù mí lénìí, alẹ́ ọ̀la fúnra ẹ̀ ló máa pè mí. Ah ah, èmi mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀. Kọrúkọ mi lẹ̀, kọ́lẹ̀ ó kọrúkọ mi sí. Mo ń bọ̀, fún mi 2 minutes. Má bínú, jọ jọ, mo ti ṣe tán. Mo ní ìlànà freshen up dáadáa ni. Bye. Ah! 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 Ọmọ yìí ti ká. Ah! Ẹran lọ. Ẹ́ how come? Báwo ló ṣe mọ̀? Ah! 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 Báwo ló ṣe mọ̀? By this time, gbọ́n fẹ́ wọ́n mo gbà lálẹ́ yọ lọ́hùn. Ẹ́ ooo! Ah! Alẹ́ mo dẹ̀ gbọ́dọ̀ ṣe kinní yìí. Ẹ́ gbọ́n fẹ́ máa wọ́n gbà by this time. Ẹ́ ah!
Gbọ́wọ́ ẹ̀.
Kí ló wá sí níbàyìí?
Ta ló lọ wá?
Ìyá ìta jáde. Balẹ̀ balẹ̀ balẹ̀.
Bọ́ sí tẹ́tọ́.
Balẹ̀.
Ṣé àwọn ojú ẹ̀gbẹ́ sókè? Ta ló lọ wá?
Ṣé o ní etí? O létí? Òfin gbọ́rọ̀ ẹ́ sí ọ̀yá.
Olóṣò ni àbí?
Wọ́n ṣe kí ni?
Ó ń ṣe olóṣò. Ṣé o kì í ṣe olóṣò? Tó túmọ̀ sí pé òun wọ́ọ̀zù, àbí? Wrong.
Baba no too sure make I.
No, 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 no. She's a spy.
Rárá sá.
Tó bá ní rárá, máa fọ́gùn lórí ẹ̀. Wọ́n plot ẹ̀ kó wá mú wa.
Boss, she cannot.
Ṣé lè bá ṣe ẹ́?
Mo máa ń ṣiṣẹ́ sá. Mo máa ń ṣiṣẹ́.
Ṣé o lè bá wa ṣiṣẹ́?
Àwọn big big men tó máa ń gbé wá. Mo máa fún yín ní líǹkì wọn sá.
Baba, iṣẹ́ gbígbẹ́ kọ́ ló máa ń fún wa wá. Ìgbéyẹ̀wò ìgbéyẹ̀wò dáadáa.
Ẹ ṣé sá. Ẹ sá.
She gallant.
Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, iṣẹ́ tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, èmi ò fẹ́ ní fọkàn. Mi ì dẹ̀ fẹ́ traces rárá tọ̀, ẹ jọ̀ọ́.
Ah, ṣé òun fọ́ ni?
Guy, má lọ sọ̀rọ̀ àìdí doubting Thomas now. Àwa náà ṣì má fọ, ó sì yẹ.
Weasel.
Bàbá.
Weasel. Why now? No be today we don dey together now, Weasel. We don fuck up before.
Ah, not at all, bàbá.
Eh, no shaking now. Why? We will deliver for you. Ìwọ fi àgbọ̀nlẹ̀ fún oníkan tiwa. You go see wetin oníkan go do. You go dey hear from oníkan, you relax. Àbí kí lẹ tí mo sọ?
Wo bí ọ̀gbẹ́ni, títí ẹni pé kò ti fún wa ní information tó pé.
Gbogbo details náà mo ti forward sí yín. Iye yín, ẹ má worry.
Bàbá ti fẹ́ lọ́kàn balẹ̀, má ṣe má worry. Afa, ṣé kí tajútajú máa bọ̀?
Ah ah, mi ò fọ́ náà, ó wà.
Wàá ṣeré.
Mo náà já sí.
Wàá ṣeré wíìzù. Kò dá sí fe. Ah, ní ti bí.
Wait, what's up? Sorry, ṣé mo lè jókòó? Báwo ni?
Fine.
Ó ti pẹ́ tí mo ti jókòó síbẹ̀ yẹn. Ah, mo lè wò pé kí ni reason tí obìnrin tó dáa tó yìí máa dá jókòó. Torí ẹ̀ ni mo ṣe ní kí n wá. So what's up? Kí ni scope?
Ṣé o lè sanwó mi ṣá?
As in, ìwọ kan sọ iye tó bá dé fún mi, èló ló bá dé?
Mi ò rò bí o lè san ṣù mi.
So ìdí tó rí èmi, as in ìdí tó rí mi, mo jọ èèyàn tí kò lè sanwó ẹ̀. Ah, no, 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 come off it. Just name your price. Oye tó bá fẹ́ gbà, ah, ah, màá tún double ẹ̀ fún ẹ. Sọ fún mi.
Àlàyé wo, ẹjọ́ yẹn pọ̀ fún mi.
Oh.
O lè san ṣú mi sẹ́.
Ìyẹn èmi náà. Okay. Ṣé a lè lọ síta ká lọ sọ one or two things? So ibẹ̀ náà ló ti máa rí nǹkan tí mo capable of doing. Yes. So let's go, let's go. If you don't mind. Thank you. Máa rà bẹ̀rẹ̀.
Easy. Ah, no, no, ladies first.
Manager! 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 Ẹ wá, irú owó wo ni mo rí tẹ́ ṣe sí mi yẹn? Ṣé torí pé mo ṣẹ̀ṣẹ̀ dárin yín lẹ ṣe fẹ́ cheat on me? Ah, ẹ wá, ẹ má gbé yẹn wá rárá o. Mi ò lè gbà láyé. Èmi mo múṣẹ́ wà náà. Ẹ bá mi ṣọwọ́ mi kó pé o. Ẹ ṣọwọ́ mi kó pé fún mi jàre, kẹ́ balance owó mi up.
Ee, ah, kí ló ń ṣe tó ń pariwo bẹ́yẹn? Ṣé o gbé speaker mi ni? Ah, iwájú àwọn olóròpó wà tó ti fẹ́ máa rò ó. Àmọ́ bó ń ṣe lioness now. Ìwọ máa ná tó ṣe dé. Wá, iye tá fún ẹ ni kò gbà o. Kò yẹ kó tẹ́ ẹ lọ́rùn bẹ́ẹ̀. Iṣẹ́ ṣì ń bọ̀ ẹ́ gbára lé mi lọ. Ó ti yé.
Ọ̀gbẹ́ni, gbé sọ́lẹ̀ kó pé sense ẹ̀ wálé náà. Ṣé you no dey look face? Wo bí ọ̀gá wà ń di ẹ̀, wọ́n fọ́ iye kan complain. Ó dà pé òun yọ àbí fábalẹ̀ o.
Ṣé o ti gbọ́? Wọn lọ́gàá wà ń díẹ̀. Ẹni tí tó bá fún ẹ kó lò bẹ́ẹ̀. Plus ni o, kò ń ṣe minus. Má lọ ṣe àwọn ọmọkùnrin gbẹ́bẹ̀ o. Kò yẹ ẹ.
Ẹ̀ẹ́n, ó tiẹ̀ ti da. Ẹ ṣé gan. Gbogbo nǹkan tàṣẹ pátápátá tí lè fi jó, ó ní mo máa tú.
Ó tó ọ̀gá ẹ̀! Kí ló ṣe sílẹ̀ mi jó? Mẹ́rin ṣe mi jó? Kí ló ṣe? Lójú àwọn tàbí ló ti ń pariwo pé tètè lè mi jó. Now listen, be careful. Eyín tájá fi ń bọ́ mẹ́ṣẹ̀ ló fi ń gé jẹ. The teeth that the mother of dog used to play with his younger puppy, the same teeth he uses to bite. Báyìí kì í gé jẹ. Tí wọ́n bá bí mi, màá ní kó kúnlẹ̀ kó gbé tẹlifíṣàn sókè.
Wá, má pariwo mọ́ mi jàre, má pakuru mọ́ ọmọ. Kí ló ṣẹlẹ̀? Ah, aláyé, ẹ wò ó, èmi ò wá ṣeré bíbà yìí o. Kówó mi kó pé ni. Tẹ́wàá ti lè fún mi ní owó mi kó pé, yìí tó máa tẹ̀yìn ẹ̀ lọ kò ní í da rárá. Kóbìnrin tàtọ̀rìn ni, kọkùnrin tàtọ̀rìn. A máa rẹ́ni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Boss, ọ̀rọ̀ lọ́mọ yẹn sọ o. Mi ò bá ní ká lọ cross ẹ lọ́nà, ká lọ dá sẹ̀rí àtúntò fún. Torí pé ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ wà ń bẹ̀ o. Kóbìnrin tàtọ̀rìn, kọkùnrin tàtọ̀rìn. Ibi tí àlérò pò máa ṣe dé, ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ o. Torí pé obìnrin lèmi náà, mo mọ̀ nǹkan tó lè ṣe.
Obìnrin ni wọn náà. Ó tún aṣọ kankan, ó ní pé kí obìnrin tọ́ àtọ̀rìn, kí ọkùnrin tọ́ àtọ̀rìn. Afẹ́mẹ́ tó nú mi lẹ́yìn ìṣẹ́jú àwọn lọ. Ọ̀rọ̀ wà bí àbí?
Ọ̀rọ̀ pọ̀ ń díẹ̀ o. Ọ̀rọ̀ pọ̀ ń díẹ̀ gan.
Ọ̀rọ̀ pọ̀ ń díẹ̀. Ṣé pé ọ̀rọ̀ rí, ẹ dákun, ẹ gbé yẹ̀wò.
Boss, you need to act fast.
Africa in haste, Nigeria in go slow. Ó máa mọ̀ bóyá mi mo ná mi lẹ́yìn ẹsẹ̀. Torí tí
Àtètè nìran àtètè gbé ní kù fóòṣà. Kórìírí ó ṣègbè lẹ́yìn rẹ o.
Àṣẹ.
Kórìírí ó dorí olówó.
Àṣẹ wá.
Kórìírí ó dorí ọlọ́lá.
Àṣẹ.
Kórìírí ó mọ́ gbàbọ̀dé kú.
Ah, àṣẹ, àṣẹ.
Kí ṣẹ̀dá rẹ ó mọ́ gbàbọ̀dé àrùn.
Àṣẹ.
Kó o lù yọ, kó o mọ́ lù wọlẹ̀.
Àṣẹ, àṣẹ.
Kó o mọ́ ṣẹrú ẹgbẹ́ rẹ.
Àmín, àṣẹ.
Torí pé kákáká ni wọ́n ń kọ kóṣó. Gùdùgùdù ni wọ́n ń lu àrán òòṣà. Bí babaláwo méjì bá pàdé, wọn á ṣèrùkẹ̀rẹ̀ ṣẹ́ṣẹ́ṣẹ́.
Àṣẹ, àṣẹ.
Adé á fún orí níjọ́ tí ń tìkọ̀lé ọ̀run bọ̀ wálé ayé.
Àṣẹ.
Ǹjẹ́ orí rere ń ti rere, ìrere ò lórí àkẹ́rù sí, orí rere ń ti rere.
Yeah.
Ìbọn.
Ìbọn.
Mo gbúrò.
Èmi náà gbúrò, àjọgbọ́ ni. Mo jẹ́ farabalẹ̀ kó ṣe tiẹ̀. Àjọgbọ́ ni. Wọ́n fẹ́ gbọ́. Mọ́ lọ́nu ilé bá. Mọ́ wẹ̀yìn o.
Ìbọn ni.
Mọ́ lọ́nu ilé, mọ́ wẹ̀yìn. Mọ́ wẹ̀yìn o. Mọ́ wẹ̀yìn, mo wí fún ọ.
Mi tẹ̀ rí mọ́ báyìí.
Ìbọn. Ládùúgbò yìí. Ládùúgbò yìí. Arábìnrin, arábìnrin, ah, ẹ gbà mí, arábìnrin, ah, kèkú kò tí. Arábìnrin.
Mo ti rọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ tó mi ọwọ́.
Asáré gungi, sáré gungi, agùn kiri gàrà, agùn kiri gàrà, asín ló fi gbogbo ẹnu wọ́tà. Adéforí sọgbó lórúkọ tí wọ́n ọ̀gán ń jẹ́ o. Ọmọ mẹ́ta ló sì bí. Ìkan bínú wọgbó kò yọgbó lẹ́nu, ìkan bínú wọlẹ̀ kò dalẹ̀ láàmú, ìtóbínú wọ ara tiẹ̀ yóò gbọ́dọ̀ ta ọ́, kò gbọ́dọ̀ ro ọ́, kò sì gbọ́dọ̀ mọ̀nà ẹ̀mí rẹ, torí pé oró ni tiná, ẹ̀rọ ń tomi. Àìgbélé alákànyàkin bẹ́ẹ̀ la ìgbélé olókùn gbàwẹ̀. Ọ̀yà bóò ni tètè ṣèyún bó ṣe ṣe, ó tún gbọ́dọ̀ mú tọwọ́ mi yìí. Ó yá, gbà, mú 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 ọ̀kàrẹ̀ mú, ó sì bẹnu jẹ́ pẹ́tẹpẹ́tẹ. Ó yá, mú tó mú, mú tó mú kíákíá. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀. Ẹ̀yin ọmọ mi, bó ló ṣe wá ṣẹlẹ̀ gan-an tí mo fi bọ́ ọ níbi tí mo bọ́ ọ, tó fi wá dẹni tí wọ́n ń fìbọn lépa ẹ̀mí rẹ̀? Kí ló dé?
Bẹ́ẹ̀ là ń bi ni màmá, ọmọ tí yín náà kúkú ní bọ́ sọ́wọ́ alágbèédá.
Àṣẹ.
Ṣe ráwọn èèyàn yẹn, àjọ dòwò pọ̀ ni, arẹ́ni jẹ, arẹ́ni tà ni wọ́n, arẹ́ni pa pàápàá. Wọn ò fẹ́ fún mi nípìn tèmi nínú òwò tá a jọ ṣe ni wọ́n ṣe ń lépa ẹ̀mí mi. Tí ò bá ń ṣọlá yín, olódì mi ò bá ti dolóògbé báyìí. Ẹ ṣé gan màmá.
Wọ́n ní kí wọ́n lọ pọ́ lẹ́yìn ìgbà tó yẹ kán fún ọ nípìn tiẹ̀ tí wọn ò fún ọ.
Bẹ́ẹ̀ni.
Ayé bílé ayé ṣe rí nù. Afẹ́ jẹ mọ́fì ayé, òun lọ́mọ aráyé tí fúnni lóko dí ọ̀pẹ ro ayé lórí hùn. Ní tí wọ́n ń pè láyé ni wọ́n fi ń hàn díẹ̀díẹ̀ hùn. Ṣùgbọ́n mo bá ọ dúpẹ́ o, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùà, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀, torí pé ikú tí ò ní pani ní gbáláwo rẹ̀ kò ní o. Sọmọ pé ẹlẹ́dàá rẹ̀ ti ń bẹ lẹ́yìn rẹ̀, bóyá ẹlẹ́dàá ìyá rẹ̀ sì ni ò jẹ́ kí gbogbo ìbọn tí wọ́n yìn sí ọ̀hún ni ò jẹ́ ó jara lọ tí mo fi rí ọ, tí mo fi yọ gbogbo ọta àbọn lára rẹ̀. Ah, ó ti dá, mo bọ́ dúpẹ́. Bí ara rẹ̀ bá ti yá tán dáadáa, ibo làdúgbò yín kọ́ padà sílé àdúgbò yín?
Màmá mi ì ní lè lọ. Àwọn tá a jọ dòwò pọ̀ tán bá rí wípé mi ò tíì kú, ẹ̀mí mi ò dé lọ́wọ́ wọn. Tí wọ́n bá tún padà rí mi, wọ́n lè ní kán lọ pa mí pátápátá. Ẹ jọ̀ọ́, mo fẹ́ tọrọ nǹkan kankan lọ́wọ́ yín.
Jẹ́ ń gbọ́.
Ṣé ẹ lè ró mi lágbára? Kẹ́ sọ mí di kò ṣeé mú, mo fẹ́ gbẹ̀san, fẹ́ jà. Ìyà táwọn ọkùnrin ti fi jẹ mí ti pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣíjú àánú wò mí. Mo fẹ́ jà, fẹ́ gbẹ̀san. Ẹ jọ̀ọ́ màmá.
Ó fẹ́ gbẹ̀san. Èsì o, ó ṣe fìjà fọlọ́njà kọ́ fọwọ́ lẹ́rán kọ́ ọmọ wulẹ̀ gbẹ̀san. Àforóyàró ìjóró tán.
Ẹ ráwọn ará bíi ẹ̀mí mi ò dé màmá, ẹ̀mí mi ò dé. Ẹ ró mi lágbára, ẹ sọ mí di kò ṣeé mú, ẹ sọ mí di kò ṣeé mú, mi ò ní lè padà sílùú.
Sọ mí di kò ṣeé mú.
Ọ̀dà kò burú, kára rẹ̀ ó tiẹ̀ yá ná. Ńgbàrà rẹ̀ bá yá, gbogbo ohun tá a bá ṣe sí i àmọ́. Ṣé o ti gbọ́? Sísà jẹ́, sísà jẹ́, sísà jẹ́, Àìsà jẹ́, Àìsà jẹ́, Àìsà jẹ́. Adífá fún ewé tí sọmọ oníṣègbè ọ̀nà ìráyè, ewé ẹ̀lùjù, ewé tí mo bá sà á jẹ́mọ rẹ, ṣàṣà lábẹ́ fárí. Ewé tí mo bá sà á jẹ́mọ rẹ, ṣàṣà lábẹ́ fárí. Bímbọ́, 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 ẹ̀ làrọ̀ wá, ẹ̀ làrọ̀ wá, ẹ̀ làrọ̀ wá. Torí Bímbọ́ ni mo mọ̀ ṣe ń pè ní ẹ̀yìn tó láyé. Abániwówó lorúkọ tá a pè wọ́n fá. Ọ̀dádá tí ń darí ìlú wá lorúkọ tá a pè wọ́n èṣù ọ̀dàrà. Ajẹrẹbojú wíwìnwín lorúkọ tẹ̀yìn ìyá mi ń jẹ́. Àrọ̀ tí ń tẹ̀pá òjé wọ̀lú lorúkọ tá a pè wọ́n òrìṣàlá. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin lẹ pawọ́pọ̀ lẹ là mí lórí. Torí ìsànbọ̀rún ni mọ̀jùwàrà paṣọ rẹ̀ dà. Mo pè yín lónìí ká wá bá mi rú ọmọ ìlágbára. Agbára tí ó fi rílé ayé gbé, agbára tí ó fi rílé ayé ṣe. Ó ti tẹ fún Ògún dábèdé olórí olè níwàrún. Gbogbo igi tẹ́lẹ́gbèdè rẹ̀ bá fọwọ́ bà dúdú nìkan mọ́ ọdún. Bó bá jalè kó máa rí ṣe ń bẹ̀. Gbogbo nǹkan bá ti dáwọ́lé, ó máa yọrí sí rere ni o. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Torí wípé Ifá ṣe ní sayọ̀ sọ́rùn, ọ̀rọ̀ sọ́bọ̀rọ̀ ní tọ́ máa wòdì. Kò débi ìjà ó ṣubú yẹ̀kẹ́ lọmọ Mákindé. Ẹ̀yin lẹ kọ́ mi nífá tí mo dá o. Ẹ kọ́ mi lápẹ̀lẹ̀ tí mo dà. Ẹ kọ́ mi ládìídí ẹbọ tí mo dín. Wọ́n wá pètèpèrò lórí ìwọ Bímbọ́. Wọ́n lọ́wọ́ pálábá tiẹ̀ ségi. Mo nírọ́ ni wọ́n pa. Ọwọ́ pálábá tiẹ̀ ò ní ségi láéláé. Torí pé igún ló ní kọ́rọ̀ tí ọmọ gún. Àkẹ́ ló ní kọ́rọ̀ náà mọ̀ kẹ̀dànù. A kì í fi ọ̀rọ̀ ogún bí ata. Béèyàn lóun fọ̀rọ̀ ogún bí ata tá ta. A ì fi ọ̀rọ̀ ọgbọ̀n bí obì. Ẹni lóun fọ̀rọ̀ ọgbọ̀n bí obì, obì ó bì dànù. Ẹnikẹ́ni tó bá wá lóun fẹ́ mú ọ. Ewé jókòó òní jẹ́ wọ́n ráyè gbọ́ tiẹ̀. Torí yẹ̀pẹ̀ tálákàn bá kójọ kì í rójú fi mọ́lé. Àìrójú ìráàyè ní ìjọba alákẹ́dùn fárí. Ajá kan ìrójú dirun ọmọ ẹ̀. Ojoojúmọ́ ní ìsìnkú dirú rọjà. Ìsìnkú kan ìrójú bá wọn nájà. Àgbéjùlẹ̀ ní sèbé gbọ́ká. Bá bá mọ́pọ̀lọ́ tí ọ̀jọ̀ kọ̀ọ̀kan wọn ó gbèjúlẹ̀ ni. Ọmọ aráyé ò ní rí ọgbẹ́sẹ̀. Agbowó pa lórúkọ tá à ń pè wọ́n fá nílé ayé. Àgbà lọ́wọ́ mẹ́ẹ̀rí lórúkọ tá à ń pè wọ́n èṣù ọ̀dàrà. Alọ́mọlọ́mọ lọ́wọ́ gbà ló kọ tẹ́yìn ìyá mi ń jẹ́. Ìwọ agbowó pa ó yá wá lọ sí ìwọ̀ oòrùn, ìlà oòrùn, gbogbo orí ajé wọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó di ti Bímbọ́ lónìí o. Bí bá ti ń débẹ̀ báyìí, kọ́mọ rírì ajé wọn kó ni. Ìwọ alọ́mọlọ́mọ lọ́wọ́ gbà wàá lọ sí gúúsù àtàríwá, gbogbo orí ajé wọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí Bímbọ́ bá ti ń débẹ̀, kọ́mọ kó wọn tẹrútẹrú, kọ́mọ kó wọn tẹrùtẹrù ni. Ìwọ àgbà lọ́wọ́ mẹ́ẹ̀rí wàá lọ sórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, gbogbo orí ajé wọn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó mọ di ti Bímbọ́ lónìí o. Bí bá ti ń débẹ̀, kó mọ kẹrù, kó mọ kẹrù ni, kó mọ rí tiẹ̀ ṣe. Ọwọ́ pálábá rẹ̀ kò sì gbọdọ̀ ségi. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Torí pé wọ́n ní ṣẹ̀ǹṣẹ̀ wọn ìyá ń jẹ wọ́n yá gbà lọ́wọ́ mi kọ́ ọmọ jẹ́ o, ṣíkọ jẹ́. Ìṣẹ̀ǹṣẹ̀ wọn ìyá ń jẹ wọ́n. Ó dín fáfá fọ̀mọ́ tí sọlọ́jà fún gbogbo igi nínú oko. Ọ̀rúnmìlà ti fi ọ́ sọlọ́jà fún gbogbo ayé lónìí. Ewé píntípínre tiẹ̀ wá wálé. Sáwẹ́rẹ́ pèpè ti fọ́n rere bí ọ́wọ́. Bígbín bá fẹnu kanlẹ̀ báyìí pé fani. Àbọ̀ ní bọ́lọ́jà lójú tí fífi gbogbo tilé tọ̀nà rẹ̀ tọrọ. Bímbọ́ o, ó ti sá fún Ògún dábèdé, ó ti jẹ fún Ògún dábèdé, ó ti ṣe fún Ògún dábèdé olórí olè níwàrún. Gbogbo gítẹ́lẹ́gbèdè rẹ bá fọwọ́ bàbá ìdúndún ní ọmọ ọdún. Gbogbo ń tọ́ ọ bá ṣe pátápátá ó ti dà ṣe gbé. Abẹ́rẹ́ rẹ ó sì mọ lọ́kọ́nà òkun tó dí. Bímbọ́, Bímbọ́lá, láti òní lọ, ó ti di Abímbọ́lá woro sí woro. Gbogbo oró tó o bá ń gbà, ọ̀nà ni kó máa jẹ́ fún ọ. Gbogbo oró tó o bá yà sí, kó o máa ṣàṣeyọrí, kó o máa kó wọn ní gbogbo nǹkan bẹ́ẹ̀ ni. Abẹ́rẹ́ rẹ̀ ó sì máa lọ kọ́nà okùn ó tó dí, torí pé nìkan ò ní rí ọmú, apá yóò sì ní tì ọ́. Apá àtẹ́lẹwọ́ kan kì í kálé, apá àtẹ́lẹsẹ̀ kan kì í ká ọ̀nà, apá wọ́nríwọ́n kan kì í kági oko, apá yóò ní ká ọ. Láti òní lọ, ó ti di Abímbọ́lá woro sí woro. Gbogbo ohun tó o bá ṣe pátápátá, ó ti dàṣẹ gbé. Ọya jẹ, máa jẹ, máa jẹ. Ọ̀kàrẹ̀.
No, ṣé ọ̀rọ̀ lẹ sọ lẹ́nu ìṣá? Ṣọ́rọ̀ lẹ sọ lẹ́nu ìyá Bímbọ́? Ìgbà tá a dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ àjọ yẹn wá bíi pé èèyàn gidi ẹ̀ ń bẹ̀ mí, ẹ̀ ń bẹ̀ mí, ẹ fẹ́ dájọ́, ẹ fẹ́ dájọ́. Tí màá fi yín sí ìsìn, wọ́n ní ẹ èèyàn ìkà lèèyàn, kíní kan lèèyàn. Ẹ gbà Johnson kẹ́ ẹ wá dáwọ́ àwọn ẹni ẹlẹ́ni ẹ̀ fún mi lówó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni kí n sọ fún àwọn tó fẹ́ gbowó àjọ? Ẹ gbowó láti jọ̀ǹjọ̀, ẹ dáwọ́ àwọn olówó padà náà.
Ẹ má bínú, ṣé rí owó ọjà yìí kò yá ni. Ìwọ̀nba owó kan tí mo kàn ra ṣàjọ níwọ̀nba níwọ̀nba díẹ̀ báyìí ni mo kó fọmọ yín náà kó lọ sílé ìwé náà, fẹ́ ṣe àwọn kankan, àwọn kankan ní ilé ìwé ni mo bá rárá kó fún pé màá lè máa tó owó tí ń jọ.
Ìyá Bímbọ́, ìyá Bímbọ́, òmùnú bí mi sọ̀rọ̀ lélẹ́yìí náà. Ṣẹ́rù time tó wà ńlẹ̀ yìí, wàá ṣẹ̀ wá pọ̀ ọmọ pé kọ́mọ máa lọ school, ọmọ tó máa pè sẹ́gbẹ̀ẹ́ tó máa sáré ṣe rice kò lọ́bẹ̀, kó kiri, kó tètè wówó tó máa fi sanwó àjọ ọmọ alájọ. Ó wá sọ fún mi ní ìsìnkú ọmọ kan lọ school, nítorí ẹ̀ ló ṣe sanwó alájọ. Jọ, nítorí Ọlọ́run, ọjọ́ wo ló máa fún mi lówó àwọn olówó?
Mo ṣèlérí, tó wá di lọ́la, ọ̀la máa sán, máa ti rí gbogbo ẹ̀ mọ́ra wọn kí tó kó wẹ̀wà mọ́wọ́ rẹ̀ sí gbogbo ẹ̀ á pè.
Woman ò dẹ̀ mọ̀ mí. So nǹkan tó ń sọ fún mi nísìnyí ni wípé bí mo ṣe máa kúrò ń bì báyìí, mi ní gbogbo àjọ kankan lọ́ ń bì báyìí.
Torí Ọlọ́run, ọ̀la, ọ̀la ni.
Ọlá yín ò ń tán láyé, ọlá àbí ìyá Bímbọ́, ọ̀la àbí? Àmọ́ tó bá wá dọ̀la tẹ́mi ò bá rówó lówó gbà, ìyá Bímbọ́ mọ̀ pé ní wàhálà ni mí. Wọ́n mọ̀ èmi àti ẹ. Ọlọ́run ọba ń gbọ́ máa mèmí àti ẹ. Ọlọ́run wọn máa mọ̀ wá, wàláì wọ́n máa mọ̀ wá.
Ẹ má bínú o, ẹ má bínú. Ó mà wá ṣàánú mi báyìí, kí ni mo fẹ́ ṣe báyìí?
Ẹ kú àlejò, èmi Abímbọ́lá.
Ilé sílé, ọdẹ sọdẹ, wọ́rọ́ sí wọ́rọ́.
Wí sọ̀rọ̀ ẹ máa dìbò ní ọ̀dọ̀ ọ̀dọ̀ òṣìyìn wọlé wa. Ṣé bí jọ̀ọ̀dà ló jọ wọlé sí wòrò? Ee ee, go to school jọ̀wọ́ náà tẹ̀lé wọn yóò dàbí China. Ọ̀dẹ̀ ni ẹ, ìwọ nìkan lọkùnrin láàrin wọn. Abẹ́ tí ẹ̀gbọ́n nìkan tó gbé dání. Ah, bí Abímbọ́lá kọ́ yìí.
Ṣé ọba jẹ́ bò wọ́n ya pé.
Wá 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 wá, ṣé torí pé wọ́n mọ̀ ọ̀nà ìpele lọ́gbà ìpele wọlé? Ẹ máa gbẹ́ kó pẹ̀lú orí ẹ̀ tó ń dán ni. Get out!
Èmi náà ni tó ní kán lọ pa. Èmi ò kú o, mo padà lọ gbòòrò ni sí gbòòrò.
Àì máa tú ẹ pa báyìí. I swear down.
Mi ò lẹ́jọ́ tí mo fẹ́ bá yín rò.
Ẹ wá wá.
Báyìí wọ èèwọ̀ mi nìwọ̀.
Bastard.
Ó di kíni?
Ó di wọ́rọ́ sí wọ́rọ́.
Akílódé ń drive by now.
Get down! No! What's it? What's it? Are you mad?
Mi lọ gbowó.
Owó wà ní mọ́tò ẹ̀ kó sọ ní mọ́tò ẹ̀.
Kò sọ, mo ń bọ̀ láti church ni.
Ṣọ̀rọ̀ bá ṣeré bíbá yìí.
Ṣé mọ́ ọmọ ni? Ṣé mọ́ ọmọ ni?
Tábà bá ẹ sọ̀rọ̀ kó máa gbọ́ sẹ̀.
Ṣé mọ́ ọmọ ni?
Ẹ jọ̀ọ́.
Ọ̀gbẹ́ni, sọ̀rọ̀ sókè, ó wà dàbí. Yes! Wọ́n ní ẹ máa pààrọ̀ lọ́sàn. Wọ́n máa pààrọ̀ lọ́sàn.
Babe, check this car.
Ọ̀gbẹ́ni, sọ̀rọ̀ sókè.
Tó bá wà ní mọ́tò ti kú o.
Boss.
How far? Money dey this car. Ṣé ìwé rẹ̀ ni bàbá ìṣá? Ó máa tọ́jú síwájú ẹ. Ó di kíni?
Wọ́n rán sí wọ́rọ́.
Ó di kíni?
Wọ́n rán sí wọ́rọ́.
Next time bàbá mú ẹ, ikú máa pa ayá ẹ.
Àwọn ìyá ẹ̀. Oh my God! Ẹ má rẹ̀ wá o.
Yé! Ẹjọ́, ẹ fún mi.
Ọṣẹ! Ọṣẹ!
Ẹ fún mi o! Ẹ fún mi o! Yé! Ah! Màámi,
Ìyà jẹ mí. Owó olówó tó kó sí mi lọ́wọ́, wọ́n ti rob mi, wọ́n ti gbà á.
Wọ́n gbowó olówó lọ́wọ́ ẹ̀?
Wọ́n ti rob mi, obìnrin bìnrin.
Àwọn obìnrin ló rob ẹ̀?
Ah, bẹ́ẹ̀ ni màámi. Màámi, ẹ̀wọ̀n rèé, owó olówó ni.
Wọ́n rob ẹ̀?
Ah, màámi, obìnrin bìnrin, obìnrin bìnrin.
Àwọn obìnrin ló pàdé ẹ̀ lọ́nà tí wọ́n rob ẹ̀?
Ah, màámi, wọ́n ti gbowó olówó lọ, ẹ̀wọ̀n rèé o.
Ẹ gbà mí, wọ́n rob ọmọ tèmi. Ojú ti babaláwo tọmọ kú lọ́wọ́ ẹ̀ lọ́sàn-án gan. Ṣéwé làá pé òrìjà ni àbẹ́gbò làá pé òrí wà? Ah, ah! Ṣé ọ̀wọ̀ ohun tí ọ̀wọ̀ tí mo fún ọ̀nkọ̀ wá sí ń bẹ̀ mọ́ ni?
Ah, màámi, kò yé mi o, kò yé mi o, nǹkan tí mo ṣe wá bá yín nìyẹn o. Ah.
Jẹun àtẹ́lẹwọ́ rẹ náà, ọ̀yá mu wá. Ọ̀yẹ̀là ọ̀yẹ̀là, àgbénú omi ríran tẹja, bọ́pẹ̀lẹ̀ bá dakùn délẹ̀, ifá àmọ́ rílé àmọ́ róko. Ó yẹ sí mi lójú inú ẹjẹ́ ń rí, ẹ fi hàn mí, ẹjẹ́ mọ̀ ta ló wà ń bẹ̀ gan. Ó ti yé mi, ó ti yé mi.
Kí n fọkàn balẹ̀.
Ó ti yé mi, mò ń bọ̀.
Tí màá rówó lówó padà.
Mò ń bọ̀. Bímbọ́, hello.
Hello ma.
Àbáwo ni Abímbọ́lá?
Ẹ kálẹ́ ma.
Ṣé dáadáa ni? Ekú ijọ́ mẹ́ta. Ní sùúrù, ní sùúrù náà, ọ̀rọ̀ pàtàkì wà tí mo fẹ́ bọ́ sọ ni. Sórí Olú ti wù síbi táì tí tú o. Sọ̀rọ̀ operation tẹ́ ẹ lọ ṣe gbẹ̀yìn yìí, ibi tẹ́ ẹ ti ṣiṣẹ́, ilé ọmọ mi gangan gan, ọmọ bíbí inú mi ni.
Ah, ọmọ yín ni?
Bẹ́ẹ̀ ni, èmi ni mo bí ọmọ tí mo bí gangan ni.
Mi mọ̀, gbéṣẹ́ yẹn fún mi ni mi mọ̀.
Tó túmọ̀ sí pé gbogbo ń tẹ́ ẹ kó ń bẹ̀ pátápátá, ẹ dá padà o.
Mi lè dówó kankan padà o. Owó tó yẹ pé ńgbà tá a ti gbà wá ti gba ṣí ẹ̀ tiwa, mo ti gbé ṣí ẹ̀ fáwọn tó gbéṣẹ́ wá. Ah.
Ẹ̀sìn ò gbọ́dọ̀ jẹ́ kókó abẹ́ ẹ̀, dá padà. Bẹ́ẹ̀ ni.
Mi lè dówó kankan padà, màmá.
Ẹ lóòótọ́ ni, lóòótọ́ ni, èmi náà ni mo sọ bẹ́ẹ̀, mo rántí. Àmọ́ wò ó wò ó wò ṣógbó tọrọ, kò sí ní tó lè ń bẹ̀. Sórí ọ̀nà oko à ń padà abẹ́lẹ̀ ń tà sí ọ̀nà ẹnu. Bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ mi ni mo sọ fún ẹ pé kínní yóò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Èmi náà mo dẹ̀ tún fàsìkò yìí sọ fún ọ pé kò sí nǹkan tó burú ń bẹ̀. Èmi ni mo dífà fúyẹ́ gẹ́gẹ́ fáyán, àrìnà kó wà lọ́wọ́ mi fádìẹ. Ẹ mo mọ tá a lè ṣe tí ò ní sí yọnu, tí ò ní sí wàhálà kankan.
Kí la fẹ́ ṣe sí báyìí?
Kìkì kí wọ́n ṣàdá gbogbo ohun tó kó ń bẹ̀ padà. Bó wo máa gbọ́, máa gbọ́, farabalẹ̀. Tó o bá mọ bó o ṣe lè dá padà, ìwọ kó o gbẹ̀ lé mi lọ́wọ́. Bí ó ṣe dọ́dọ̀ ọmọ mi yìí ò jẹ́ ṣòro. Àbímbọ̀ ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀, ò ní dá padà. Ọmọ ń bá mi lérí nù. Bímbọ́, sọ mọ̀ pé yín tí ajá fi ń bọ̀ mẹ́ ṣeré ní fi ń gé jẹ. Bímbọ́, má bá mi lérí o. Sọ mọ̀ pé mi ni mo mọ àti wáyé Olúnàgún, mo sì mà ti lọ ẹ̀.
Kí n dówó padà, ẹ wo.
Bímbọ́, ò ní dá padà, ò ní dá padà ló sọ. Hello, ó ti kọ́ ti fóònù mọ́ mi létí. Yé, Bímbọ́ ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Èmi lọ kọ́ ti fóònù mọ́ létí. Ọmọ yìí ọmọ nǹkan kan wọ́n lọ́mọdé ọ̀mẹ̀là ó lóun mẹ́là katakata, èmi lọ bá lérí. Kò burú.
Alpha, ṣé o tún ti gbéṣẹ́ mi wá ni?
Ṣé tí ń dùn gbogbo yín ni? Iṣẹ́ ta lọ ṣe lọ́sàn-án yẹn náà sọ pé kémi máa dówó padà náà.
Níbo? Stop! Ṣe bẹ́ẹ̀.
Níbo? Ṣọ́ọ̀ṣì gbàgbé ni? Àwa lọmọ ara má sanwó.
Jẹ́ kó wọ̀.
Ẹ ọ̀lẹ̀lẹ̀ ni tó bá ti wọnú ẹ̀kọ́ ó dífíkọ̀.
Kò tún jáde mọ́.
Fọwẹ́ mama.
Pàṣọ làwa máa ń kọ o.
Ẹ wo bí, ẹ wo bí, èmi ò mọ títí yín o. Bẹ́ẹ̀ mi ṣe gba ṣí ẹ̀ tèmi, mi ti send owó sílé, so bùkátà pọ̀ lọ́rùn tèmi.
Ẹ máa Ẹ máa gbọ́rọ̀ òwe mi tí mi ní bùkátà.
Ẹ mú iṣẹ́ mi wá.
Ẹlẹ́mí ẹfrẹ́bọ̀ ní ẹsẹ̀ àkóń fẹ́ ní júrì rárá.
Ọ̀gbẹ́ni, jẹ́ ká ṣe mí mẹ́.
Ìyá Bímbọ́lá. Ilé sílé, ọ̀dẹ̀ sọ́ọ̀dẹ̀, wóró sí wóró, wo ó ti yí ẹ sí wóró.
Abímbọ́lá, àyámọ̀kú ọ o, ọmọ jọra rẹ lójú o. Àìfínípé ní àìfẹ̀yànpẹ̀yàn tí márùn kó sábà ń tẹ́wọ̀lú. Èmi ni wọ́n pa fóònù mọ́ létí. Sọ fẹ́ gbọ́, kò tí ì dìjà o, torí pò tí ì múnú bí mi báyìí, àmọ́ kó má bàa wàá dìjà. Bímbọ́lá, kó tó di pé yóò wàá di èṣù sórí ń tọ́ gbà lọ́wọ́ ọmọ mi, tètè dá padà o.
Ẹgbẹ́nu yín sàn màmá, tá a bá ta à ń tọ́ ni, tá a bá tọ́ ó ń padà dẹrun onídìí ni. Ṣé ẹ ti gbàgbé ni?
Abímbọ́lá, Abímbọ́lá, Bímbọ́lá, ó ti sáré títí orí rẹ̀ ò sáré, ò gbá kọ̀rọ̀ rìn títí orí rẹ̀ ò gbá kọ̀rọ̀. Adé fún Ọ̀rúnmìlà níjọ́ tí ń lọ sílùú àwọn ọ̀tá. Ó lóun lọ rèé kọ́lé òun kọjú ẹ̀sán gangan àwọn ọ̀tá. Wọ́n nílò lọ pa ìwọ Ọ̀rúnmìlà, wọ́n ló sọ òní jí ó gbébẹ̀, àjẹ́ òní jí ó gbébẹ̀. Ọ̀rúnmìlà ní bó bá ṣe bí ìṣe tòun ni, ó lóun ó kọ́lé òun, ó sì gbé bẹ̀. Mo ní bó bá ṣe bí ìṣe tiwa Bímbọ́lá, ní dandan ni kó kọ́ kó gbé bẹ̀, torí pé ibi tí wọ́n bá kọ́lé ẹyẹlé sí, ibẹ̀ lẹ́yẹlé gbé. Ibi tí kò bá mọ ọ̀gán sí, ibẹ̀ lọ́ba rẹ̀ wà. Olórí jàǹkàn ní sọba àwọn èrùnkè kú ònú àgìyàn rẹ̀. Ibi tí wọ́n bá ní kí gbẹ́gbẹ́ mọ́gbẹ́, ibẹ̀ ní gbé. Ibi wọ́n bá ní kí tẹ̀tẹ̀ mọ́tẹ̀, ibẹ̀ ní tẹ̀. Ibi tí wọ́n bá ní kẹ́kùyọ́ mọ́gbẹ́, ibẹ̀ ní ó gbé tí ó ti ewu orí ẹ̀ gbùrùgbù. Gbogbo ohun tó o bá ṣe pátápátá, ó ti dàṣegbé. Bímbọ́lá, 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 Abímbọ́lá, ẹ̀mélòó ni mo pè ọ́?
Ẹ̀ẹ̀mẹ́ta.
Sórí gbogbo ohun tí mo ṣe fún ọ pátápátá, mo ti fi ọ́ ṣírò ọmọ tí mo bínú, mo ti mú ọ gẹ́gẹ́ bí ọmọ, mo ti rí nírí wípé ìyà ò gbọ́dọ̀ jẹrú rẹ lójú irú mi. Gbogbo agbára tí mo ní pátápátá ni mo ti sà fún ọ o. Ó ti jẹ jíjẹ, ó ti mu múmu, kódà ó ti wẹ̀ wíwẹ̀, tó túmọ̀ sí pé ìyìn tí ìmọ̀ bóńtọ̀ ń ṣe fẹ́ tó agbára òun ò lè ká o. Gbogbo ń tó ọba wa ṣe pátápátá, ó ti dàṣe gbé. Wá gbọ́ ọ, Bímbọ́lá, sórí gbogbo ohun tí mo ṣe fún ọ yìí pátápátá, èèwọ̀ kan ṣoṣo péré ló ní o. Sórí gbogbo ohun tó ọba kó pátápátá, bọ́ọ̀n bá ti ń wọ woro sí woro, tó ń wọ gbogbo ẹ̀ káàkiri, tó ń kó nǹkan, ó ti dàjẹ́ mọ́nú tiẹ̀ nù. Ìjẹkújẹ kan ehun nàmùnàmù, ẹran tọ́ka bá ti fẹnu sọ báyìí, ẹnu ọ̀ka ní kú sí. Ṣó ti láti inú rẹ láti rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́ mi o, torí tí inú lè jò ó lò. Sórí èèwọ̀ kan ṣoṣo ni pé gbogbo ń tọ́ ọba kó pátápátá, àjẹmọ́nú tiẹ̀ ni. Àìwá mọ̀ ọwọ́ lè lọ kólé ẹnìkan tàbí kó o rí nǹkan kan gbà lọ́wọ́ ẹnìkan, kẹ́ni ń wá jẹ́ni mímọ̀ tàbẹ́ni tí o fẹ́ wò ó ṣe fún àìwò ṣe o. Gbogbo ń tọ́ ọba kó pátápátá, ò gbọ́dọ̀ dá padà. Níjọ́ tó ọba ti dá padà báyìí, omi tán lẹ́yìn ẹja nù. Èèwọ̀ kan oṣù tó wà ń bẹ̀ nù. Ṣùgbọ́n bá bá ti sàbọ́lọ́gùn ṣe ní ọ̀sán, ìwọ mọ̀ wòran á ti fàjẹsà ló ń dì lálẹ́ lọ́ka wọṣẹ́ tó sọ mọ́ ló fi ní í ṣe ló kù. Fọkàn ara rẹ balẹ̀. Sórí gbogbo ń tó ọba ti ṣe pátápátá báyìí, ó ti dàṣe gbé mi, mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ṣó o ti gbọ́? Ṣó ti yí ọ? Ọ̀kàrí ò wá ní ṣìṣe o. Elégbé ayé ò ní gbé ọ, tọ̀run ò ní gbé ọ, ọmọ lọrí ọmọ bọ̀rẹ̀. Mo ti sọ fún ọ, mo lẹ́mi ni mo dífá fún yẹ gẹ́gẹ́ fáyán àrìnà kan bẹ lọ́wọ́ mi tí wọ́n ṣe fájẹ.
Ẹ já padà màmá, kẹ́ ẹ di àrìnà kò yín mú. Ẹ wo màmá, ẹ má fún mi ní ìwọ jẹ. Mi ò ní ẹrù kankan dá padà. Mo ti gba ilé, mo ti gbà nìyẹn. Mi ò lẹ́rù kankan dá padà fọmọ yín. Ṣébi tẹ́ fi mí sílẹ̀ rò bẹ́ẹ̀ ti bá mi ni? Mo ti ju àná lọ, kódà mo ti ju òní lọ pàápàá.
Bímbọ́lá, lẹ́nu tiẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Iwájú tèmi ló ń ti lérí ló ń léka.
Ẹ má jẹ́ ń wojú yín o.
Bójú mi ò gbégún o. Èmi ò wá sọ fún ọ pé bá ọba ju àná lọ, tí ìwọ àtòní jọ gẹ́gbẹ́, ò lè ju ọ̀la lọ. Ntí àgbàlagbà tèmi sì fi ń jẹ ẹ̀kọ́, Abẹ́ ìwé ló wà, kò ní fi wọn ọmọdé kankan. Ìwọ ọ̀nbẹ́ mi lérí. Ọ̀ ń sọ fún mi pé o ti pọ̀ ó kẹ̀rajà. Ọ̀ ń sọ fún mi pé o ti kú àrìnkúrìn ẹsẹ̀ rẹ. Ìwà sọ fún ọ wípé à ń tí ìgéyìn ó ṣe òní iná lórí. Èmi lọ́n bá lérí lọ́n bá léka. Bímbọ́lá, dúró náà, tá ń kọ́ dídọ̀ ọwọ́ gan tó tiẹ̀ fi ń ṣe bí ẹni pé omi ewé náà. Ta ló kọ́ ọ ní kíkà ẹsẹ̀ tó fi rò pé ó ti dáwọ́? Bóògùn náà dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ bá lọ́wọ́ darí sọmi, ó kígbe oró lọ́rọ̀ alákejì ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ṣe rí gbogbo ń tẹ́ ẹ sọ ọ̀hún, àpò yín lẹ sọ sí, torí àgbàlagbà ti yín gan kò lérìgì tó fi ń jobi lápò.
Èmi, ẹ gbà mí, a ní àsọlẹ̀kẹ̀ mẹ́rọ lọ́rùn kò yé sáré kágbó. Ọmọ ẹranko ọmọ sọ́kọ̀ màrà ọgbọ́sọ́lùgbẹ́, èmi lọ bá lérí. Ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, Bímbọ́lá. Bímbọ́lá, wò mí kó tún mi wò dáadáa. Lónìí náà ni kò ní dọ̀la. Asá ló lọ, arìn ló lọ, asá kúbẹ́kúbẹ́, arìn kùbẹ́kùbẹ́ ló dín fáfẹ́sọ̀ ọ̀dàrà tí jagun tiẹ̀ tí borí ayé. Bọ́ọ̀gùn náà rẹ̀dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ bá lòun ọ̀dàrí somi, ó ṣe tá àti kígbe olóró ọ̀nà alákejì rẹ̀ ó yá ilẹ̀.
Mi ìmọ̀ pẹ́ mú kéke èmi gan ni.
Èmi lọ. Ah! Ah! Iye! Ah! Iye! Ah! Ẹ̀wọ̀! Ọtí tó lọ ọ̀pá. Ah! Iye! Ah! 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 Ah!
Máníjà, ẹ lọ ń ṣòṣì, ẹ̀yin sọ̀rọ̀ ayé dàsẹ́ sọ àṣòṣì máa mọ́ àbí ẹ ẹ̀yin sọ̀rọ̀ ayé dàsẹ́ sọ àṣòṣì máa mọ́. Ó yá, gbéra. Alpha.
Owó wà bí.
Wàá gba yìí. Bend down, select. Ó lọ ń parọ́ fólè. Ẹ ó lè parọ́ fólè.
Ẹni tó bá dẹ̀ parọ́ fólè kọ́.
Ó máa pa ni.
Ó ti tán. Ó lọ ń parọ́ fólè. Máa.
Tí n bá pa ẹ́ sìn, wọ́n á ní mo pààyàn.
Ẹ jọ̀ọ́.
Èmi Abímbọ́lá.
Iye sí iye, ọdẹ sọ́dẹ, wọ́rọ̀ sí wọ́rọ̀. Movement, movement. Movement, movement, movement.
Arábìnrin Abímbọ́lá tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Wòró sí Wòró, ǹjẹ́ o lè sọ fún wa ìdí tó fi jẹ́ pé iṣẹ́ olè yìí ni wà àtàwọn ẹmẹ̀wà yàn láàyò?
Àbí ẹ̀yin lè sọ fún wa ìdí tí ẹ fi rò pé iṣẹ́ olè ló kù tẹ́ fẹ́ yàn láàyò?
Ẹ ó dà, arákùnrin, kátẹ́gbà póbìnrin ni àwọn, ó yẹ kí ìwọ tó jẹ́ ọkùnrin lè sọ fún wa ìdí tó fi jẹ́ pé iṣẹ́ olè yìí gangan gangan lẹ́yìn náà yàn láàyò. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wá ṣe mọ̀ ọmọ ni. Ah, èwo ni question and answer gangan náà? Ṣé wàá ṣe interview fún wa ń bí báyìí ni? Ẹ sọ̀kọ́ lẹ́fẹ̀ẹ́ sọ kẹ́ mí èkú ẹ̀ náà.
Àlàyé wo ibi tá a bára wa lónìí, a regret ẹ o, kò sí kankan nínú wa tó regret ẹ.
I don tire. I don tire.
Tired is an understatement. Oh, ó rẹ̀ mí. Ah! Mo jẹ́ ayé kan ní èmi. Ó rí bó ṣe ń ná owó yẹn ní babes. Ó rí bó ṣe ń ná tó ń fọ tó ń fọ tí mo he tí mo kọ tí mo ah! Ó tún ṣe transfer. Ó kẹ́sì yẹn ya wèrè gan o. Àṣé nǹkan tí mo miss lélẹ̀ lọ́jọ́ club.
Ṣówó lọ́nà lẹ́nu. Wọn ò náwó lẹ́nu. Ṣó rọ́jọ́ ta lọ yẹn? Oh Jesus, tó bá rí bó ṣe ná owó. Àní mò ń ṣa ńlẹ̀ńlẹ̀ báyìí ni. Mò ń ṣa owó ńlẹ̀ńlẹ̀, àwọn guys yìí ná owó. Wọn ò ná kankan lẹ́nu jèrè.
Ah! Owó wà Wà.
Àwọn guys yẹn ná owó.
Ah!
Account mi ni.
Ah!
Ó ń sẹ̀ ni.
Ah! Sórí tèmi gan, sórí hard pump ẹ̀ ó jẹ́ pè.
Ẹ̀yin ọ̀rẹ́ ẹja mi sí àwọn wo lẹ̀ ń sọ o?
Má bínú jàre. Ẹ wo Kọ́lá ni. Kọ́lá àtọ̀rí ẹ̀ wọ́n lọ gbé wa jáde.
Ah! Àwọn guys yẹn ná owó.
Ọmọ babe, o miss. Àwọn guys yẹn ná owó. Sórí bó ṣe ń jù báyìí, ọ̀tọ̀ ni pé à ń spray o. Ah! Bọ́ńdù bọ́ńdù ni o. Bó ṣe ń jù báyìí ni mo he. Wọ́n ń jù báyìí.
Ó ń he àbí à ń he?
Ah! Má bínú ọ̀rẹ́ mi, àjọ he ni. Ah! Owó dá.
Wọ́n ṣe mọ̀ pé kan náà ni.
Ọlọ́run.
Mélòó lẹ máa ṣe ẹ̀mí ní owó tẹ̀ ń he tẹ̀ ń jù tó ń
Ẹ́ jẹ́ yóò bá ló sọ ni.
Please come again.
Ó jẹ́ sọ paná báyìí.
Ọ̀ṣàrà ni.
Tó ń sọ Chinese ni ó dẹ̀ subtitle Kí ló ṣẹlẹ̀?
Orí ẹ ti dàrú. Ẹ orí ẹni tó fẹ́ fowó tún tiẹ̀ ṣe olówó fẹ́ pé inú ìṣẹ́ àtìyà ló fẹ́ kú sí.
I wonder ìyá.
Ó wá ní ìwọ kan owó kan. Àwọn ta ni?
Ìyá yìí ni wọ́n
So òkè má bínú, ẹ expect pé ká lọ ṣiṣẹ́ wa ká wá kówó fún ẹ. My dear sister, ó ò lè rí ó ló ti bẹ̀rẹ̀. Ah! Àwọn guys yìí náwó rẹ̀. Ah! Inú mi náà jáde
Jọjọ́ ìjà sí. Ṣé o mọ orin tuẹ́ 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 nígbà wọn ń ṣèdí wo? Níṣẹ́ mo.
Òbí ọmọ fún ọmọ tó ẹ̀.
Ọ̀rẹ́ mi mo mọ̀. Mo tú ẹ́ kiri yìí. Torí bí ti ṣe pọ́tẹ́bù bó ṣe kéré yìí. Bẹ́ẹ̀ náà ni mo ń ṣèdí bálabàlà báyìí.
Ọmọ nǹkan tó tún wá fọ́ ni. Tí mo kó bọ̀bọ̀ yẹn mọ́ra, tí mo bẹ̀rẹ̀ sí ní mo rò pé ó máa change mind ẹ̀ pé àkóhùn máa bá mi lọ, wàhálà kò change.
Àbí dìdìrín leléyìí.
Kí ló ṣe?
Pé ẹ jẹ́ máa change mind ẹ̀ kó tó kún akàn mi.
Àìwọ́ náà
Bóyá ìrí bá fún ìmọ̀ kí ní wù mí jẹ. Eléyìí ni kò mọ ayé jẹ. Kò mọ ọkọ ìyá ó ti bá lára mu. Ah, mọ́mí wà lé mo mọ bí mo ṣe fi létí a máa sọ̀rọ̀ bí dìdìrín bí òpònú.
Bí ẹni tó sọ̀rọ̀ bí dìdìrín dìdìrín gangan ni.
Dìdìrín ni ẹ́. Yeah, that's true. Dìdìrín ni ẹ́ because o ò mọ what's up.
Ṣé o mọ nǹkan tó gbó tì jù?
Ọ̀dẹ̀ lélẹ́yìí ṣá.
Kò jókòó sílé, kò bá a dáná as usual. Ṣé o ti dáná?
Mo ti dáná.
Lọ sáàbù wa.
Lọ sáàbù wa. Má wọ̀ ẹ́, máa fún ẹ 1K. Ẹ́ máa fún ẹ 1K, má wọ̀ ẹ́.
Má fún 1K náà.
Má fún
Kò lè rí lọ́dọ̀ tèmi torí tó bá fún ọjọ́ mi tó bá pè kò ní dẹ́ lò.
Mò ń bàjẹ́ nìyẹn, wọ́n ti ní kí n má fún ẹ lọ́dọ̀.
Ṣé mo pé mo broke?
O broke. O ti broke, o ti lọ Brooklyn, o mọ Brooklyn. Ti lọ Brooklyn lélẹ̀ tó.
Yóò lọ gbóúnjẹ
Ó dà pé ó ti fẹ́ gbà, ó ti gbà àbí. Ó ti gbà sódà tó bá dìdì mẹ́sàn-án bá àjọ máa lọ ni.
Tẹ́ ń ṣe ò dáa.
Àjọ máa lọ ni tó jẹ́ pé tó bá dé tó bá bẹ̀rẹ̀ sí kí ẹ̀ báyìí, a máa ṣọmọ lẹ́yìn ọmọ máa hype ẹ̀. Ladies and gentlemen, wake up! A máa hail ẹ lẹ́yìn ní ìyàwó Kọ́lá. Wọn bí wọn. Ó ti gbà àbí.
Jẹ́ ká sọ eléyìí lọ.
Kóra lọ.
Dìde lọ bá gbóúnjẹ wá.
Wọ ìkan tó wáyé wá ṣe yẹn kó ṣiṣẹ́. Àwọn kan wáyé wá gbowó, ìwọ wáyé wá ṣiṣẹ́ ní Kíyà.
Àwa gbowó ni. Àwa ṣe fàájì.
Ṣòro ọ̀rọ̀ lecturer yẹn ó ti sú mi. Kò sí nǹkan tí mo ṣe tí mo mọ̀ ṣe lójú ẹ̀. Ó ti sú mi, Ọlọ́run, ó ti sú mi, I'm fed up.
Ìwọ ẹ náà tó ń ṣe ṣe máa ló mọ̀rọ̀ àwọn lecturer ní school yìí ni. Tó bá ti ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ àwọn student, nǹkan ní nǹkan tó fẹ́ gbà ló máa threaten wọn báyẹn. Wọ́n ní wàá mọ̀ tó máa ṣe sí i. You have to give him attention. Máa mọ̀ nǹkan tó máa ṣe sí ọ̀rọ̀ máa yẹn. Tó ti ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ló yẹn threaten ẹ̀ báyẹn. You know what you to do to him.
Give him attention over my dead body. Ọlọ́run má jẹ́, that man, that useless man.
Sórí gbogbo nǹkan tó tiẹ̀ bá mi sọ yẹn kò bá mi rárá rárá. Ọ̀rọ̀ school mi ló bá mi sí omi ìráyè gbogbo yẹn sìn rárá rárá.
Mi ò ní kó má face studies ẹ̀ náà, ó mọ̀ ó lè wà alone ní campus náà, kákan jọ wà ká máa help ara wa one way or the other.
Excuse me. Mi àkàlù máa help ara ẹ fine, tá a bá fẹ́ help ara wa. Ẹ ṣe bí classmate ni wá, ìyẹn ò ní ṣe problem na, but tó ń sọ yẹn out of it mi tiẹ̀ ráyè.
Now we are both matured.
Fine, we are matured, but I'm not ready, okay? I'm not ready. Mi ò tiẹ̀ mi ò ráyè gbogbo yẹn sí rárá. Ọ̀rọ̀ school mi ti máa pàṣẹ exam ló bá mi.
Hello, ọkọ mi.
Hello, mami. Hello. Báwo wá lọ̀rọ̀ owó tí mo bá yín sọ yẹn? Ẹ tí ìrájọ yẹn gbà. Ah. Next week mà ní.
Màámi, next week máa ní.
Hey, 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 Ọlọ́run á ṣàánú mi. Ṣé wọn wá lè bá wa sùn díẹ̀ ní bó tẹ̀ ṣe ọ̀sẹ̀ 2 tàbí oṣù kan kan pàápàá?
Tí mi bá ti rówó yẹn san next week, mo máa ní carry over, màámi.
Ah, orí mi ò ní jẹ́, orí mi ò ní jẹ́, ó ní ní carry over lágbára lọ́wọ́ Ọlọ́run. Máa sanwó school ẹ̀. Ah, ah. Èmi tí mo ti ń san láti bẹ̀ títí wá dìgbà yìí. Ah, ah. Ọlọ́run tó ń ṣe náà kò tí kú olórí tẹ̀ máa san. Ẹ́ èé, Ọlọ́run á ṣàánú mi. Kò sówó lọ́wọ́ mi ni ó yẹ kó jẹ́rìí mi, ọkọ mi.
Ok, Ọlọ́run á bóyin láṣìírí, ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wáṣẹ ti gbọ́.
Ẹ̀hẹ́n, ọkọ mi yẹn bẹ́ẹ̀ o. Má wàá torí pé ìyẹn wá ṣẹlẹ̀ báyìí pé kò mí tí sanwó iléèwé ẹ̀ kó wá lọ máa kẹ́gbẹ́kẹ́gbẹ́. Jòǹtòrò lọ máa san gbogbo ohun tó bá máa ná mi láti wá owó school ẹ̀sán. Irin ẹ̀ báyìí ni màá mú pọ̀ ní láti sìn lọ. Ẹ̀hẹ́n, mo tiẹ̀ jẹ́rìí ẹ̀. Mo jẹ́rìí ọmọ tí mo ní. O ṣé ọkọ mi, o ṣé o. Ọmọ gbọ́ràn sí wọn náà lẹ́nu, o ṣé ọkọ mi. Wọ́n ló máa ṣàánú mi. Ẹ́ ṣàánú mi.
Hey, Bimbo.
Oh.
How are you? Mo ti ń gbàdúrà pé k'Ọlọ́run jẹ́ kí n pàdé ẹ, mo dẹ̀ pàdé ẹ. Bimbo, ọ̀rọ̀ tí mo ti ń bá ẹ sọ látijọ́ yìí náà ni. I want you. I want you. I like you. I like everything about you. I want to be with you. I want you to be my girl. Hmm? Ó yẹ kó notice pé mo ń tẹnumọ́ látijọ́ yìí, kò kí ń ṣeré. Nǹkan tí mi bá ní jẹ́ mi kí n fi rán mọ́. Nǹkan tó mú mi máa tẹnumọ́ rọ̀ yìí, mo nífẹ̀ẹ́ láti inú wa ni. And ìrìn àjò tó ní regret ní tá a bá bẹ̀rẹ̀, believe me.
Kọ́lá, gbogbo nǹkan tó sọ pátápátá ló yé mi.
Ìyẹn tó bá yẹ gbà fún mi gbà yẹn náà láti jọ iṣẹ́ mi ti try tó ni.
Àti gbà fún ẹ̀kọ́ ni problem. Mi ì fẹ́ kí anything distract education mi. Mo mọ bí mo ṣe fi lé sí.
Nothing is gonna distract your education. Come on. You can't live without love. Ìfẹ́ lọ́lọ́run gangan fúnra rẹ̀ fi dálé ayé. Ìrìn àjò ìfẹ́ ò ní nǹkan ṣe pẹ̀lú school ẹ̀ náà. Ṣé o mọ̀ bóyá torí tèmi gan lọ́lọ́run ṣe ní kó wá kàwé ní school yìí? Ṣé wọ́n mọ̀ bóyá ọkọ tọ́lọ́run yàn fún ẹ gangan ló wà níwájú ẹ̀ yìí? Má fakọ ṣakọ, torí tó bá fakọ ṣakọ, akọ náà ló máa padà Ṣàdé orí ọmọ akọ. Especially tó bá ń bọ́ ọmọ akọ bíi tèmi sọ̀rọ̀.
K.
Yes, baby.
Tí a bá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀.
Tí abẹ̀bẹ̀ bá ń bọ̀ tó bá fi ara kan igun, ó sì lè nàró sókè. Ibì kan ní nǹkan kan ti máa bẹ̀rẹ̀. Àwa lè change òwe yẹn.
Oh.
A lè change òwe yẹn.
Mi ní interest. Ṣùgbọ́n.
Bimbo. Bimbo. Bimbo, I want you to know something pé alágbẹ̀dẹ mi tó ń lórin lójú kan ṣoṣo, àmì lórí o. Àmì lórí o, mi ń dẹ̀ fẹ́ kó jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ọkàn mú mi kó tó sọ yes. But believe me, mi ò kí ń give up. I'll continue to try again, try again, and try again.
Mo ti gbọ́, má máa rò.
All right, take care. Onírò kíní tí mo like.
Bímbọ́.
Yes, dear.
Ó mà ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Ọmọ Kọ́lá. Kọ́lá nínú campus náà, ọ̀gá ẹ̀ tó máa ń ya owó fún wa yẹn.
Okay.
O lè believe pé Kọ́lá ní kóun like, ní kóun fẹ́ fẹ́. Àsìkò ṣe pé ó kàn fẹ́ máa fi ẹ ṣe, àti ó fẹ́ fẹ́, òun fẹ́ kó jẹ́ girlfriend òun.
Ṣé kí n ṣe ìjẹta ṣá? Bá mi sọ̀rọ̀, òun fẹ́ fẹ́ mi. Ó lè yẹ kó yẹ pé nǹkan tèmi bá wá sí school kan nìyẹn o. Ṣá bẹ̀rẹ̀ sí ní disturb mi, disturb mi. Ṣá ní màá máa rò ṣá.
Ah.
Ọ̀rẹ́ má jẹ́ ǹtẹ̀, mi ì ní interest mọ́.
Ọ̀gá ṣótọ̀ jàre, ah, dẹ̀ so fẹ́ rò ó ṣe sè. Ah, why tó ṣe ń ṣe báyìí náà, Bímbọ́? Ó sọ pé òun fẹ́ fẹ́ ẹ, ìwọ á sọ pé òun fẹ́ rò. Ṣé ẹni tó jẹ́ pé òun obìnrin wọ́n disturb wọ́n níṣẹ́ ló fẹ́ nọra wọn torí tiẹ̀? Ah, this guy has everything now, he has everything. Gbogbo tó bá complain, tó bá ní kó fẹ́ pélé kó tó rà nǹkan yẹn, gbogbo ìmọ̀ máa fún ẹ ní owó. And aside that, ó ní agbára.
Ó ní ẹnu nínú campus yìí. He can protect you. Ah, wo, ta ló máa gbéná wojú ẹ? Ah, wo.
Bí wàhálà yẹn gan-an, ó pẹ̀lú nǹkan tí mi ò ṣe lè fẹ́ gan. Mo mọ bí mo ṣe fi lé sí o.
Ọkọ mi, lílọ ló wá ń lọ báyìí. Kó rántí bó ṣe fi lé sí. Ó ti yé ẹ. Mo lè bá ẹ sọ̀rọ̀ tó pọ̀ púpọ̀ nílé. Mo tún rán ẹ létí báyìí. Má torí pé bá a ṣe ń rọ́jú tá à ń ṣe kó lè dáa, kó lè dáa, kó lọ kẹgbẹ́kẹgbẹ́. Ẹni tí ò níyà kì í dégbò ẹ̀yìn. Àwọn àgbàlagbà dẹ́bọ̀ wọn ní olóògbé náà kan ṣoṣo kì í ṣe é létí omi. Kó o ṣàánú mi. Ilé lèèyàn owó kó tó sọmọ lórúkọ, má kẹgbẹ́kẹgbẹ́, ṣàánú mi. Lóòótọ́ mo mọ̀ pé kì í ṣọmọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn tó bá dé school tó bẹ̀rẹ̀ sí oríṣiríṣi nǹkan tó ń wọ̀, ohun tó ń jẹ, tó ń gbé mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀, ó lè fẹ́ ṣe é bákan. Ilé báyìí òun ni kó o rántí. Jọ̀dọ̀ Ọlọ́run kọ mi, ṣàánú mi.
Mo ti gbọ́, màámi, kò sóhun tán lè gbé wá sí school tó lè wọ̀ mí lójú tí màá fi wá sọ lẹ́nu. Mo mọ bí mo ṣe fi lé sí, màámi. Mo ń ṣèlérí fún yín wípé mi ì ní ṣọmọkọ́mọ ní ilé ìwé. Tí mo ṣe ń lọ yìí, iṣu ọmọ á jiná fún yín jẹ, màámi. Ẹ jẹ́ kí n tètè máa lọ.
Ó ṣe ọkọ mi, tètè máa lọ jọ̀ọ́ o. Wọ ọ̀kadà kó tó wọ̀, ṣàánú mi o.
Ẹni tí ò ní ìyá kò dégbò ẹ̀yìn.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹni tó ní ìyá òde gbọ́ ẹ̀ wo, I'm your friend. I'm your friend and I know what you deserve. Eh? I have your best interest at heart. Mo fẹ́ kó fẹ́ bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí máa tọ́jú ẹ̀. Ìkan tó ní ìdíláyé ẹ̀ nìyẹn tó máa tọ́jú ẹ̀.
Ọ̀rẹ́, ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Ṣé ti gbowó orí mi ni? Ó ní mi ò fẹ́ yàn.
Kò ṣe pé mo gbowó orí ẹ̀, ó fún mi token, but that's not even the point. Eh? Mo mọ̀ pé mo like ọ̀rẹ́, mo mọ̀ pé mo like
Obìnrin ni ìwọ náà, ò lè fẹ́. O free láti fẹ́.
Ah. It's not even about the money. Mo kò fẹ́ kó papọ̀ gbogbo àti kó move pẹ̀lú èèyàn gidi. Olóríire èèyàn, èèyàn tó máa invest, tó máa help life ẹ̀. Ọ̀rẹ́ ni mo jẹ́ and I have your best interest at heart.
Màámi, ẹ gbé kọ́. Màámi, ẹ gbé kọ́. Ìmọ̀ gbọ́dọ̀ ní carry over lọ́dún. Màmá ti ní ìdẹ́sà mi ní. Màámi, mo ti fẹ́ rówó exam yìí. Màámi, màámi, ẹ gbé kọ́, mo ti fẹ́ rówó exam yìí bẹ́ẹ̀, gbọ́dọ̀ ní carry over. Wọ́n ti bí exam, mo máa ní carry over. Màámi ṣe ń ṣe báyìí. Bí wọ́n síbi tí kò wà ní. Màámi.
Hello, Kọ́lá. Ah, báwo ni? Wo, mo ní good news fún ẹ̀yin o. Bá ṣe ń sọ̀rọ̀ báyìí báyìí, ó ní ìdìrànlọ́wọ́. Ó ní láti sanwó school ẹ̀.
Oh, really?
Ẹ wọ́n ti pe mọ́mí, wọn ò lówó, wọn ò lówó fún un. Ẹ̀yin wá wọn nǹkan tẹ̀mí fi hàn pé a ṣe fi opportunity, this is a great opportunity na láti wọlé sí lára. Ẹ ò lè take advantage eléyìí now.
So àsìkò yìí gangan ni best time.
Ìyẹn tó bá máa sanwó school ẹ̀ fún un. Ẹ from there wá dé get close sí afún ẹ l'audience. Nǹkan tí mo feel nìyẹn.
Good. Good. Ara ẹ̀ náà nìyẹn náà, irú information tí wọ́n fún mi ń sìn, ó máa wúlò fẹ́mi láti lè penetrate.
Ẹ tí kò bá ti gbà dé máa wọ́ náà mi, but at least ká try ilé iná wo tiẹ̀ kọ́kọ́ fún lówó school yẹn, then from there you guys can pick things up. Hey now. Àánú kò sí wàhálà. Èmi àti ẹni mo wà fún ẹ, má worry, tí ẹni mò ń ṣe. Ok, kò take care, ṣùgbọ́n. Bye.
Ó ṣe gan, Jọlá. God bless you. Kọ́lá, àsìkò tọmọ yìí ní ìdówó school yìí. It is the best time for you. Owó wà nílẹ̀ náà.
Ọ̀rẹ́ mi, ṣé kò kó fẹ́ fi ọkùnrin rẹ̀ Bímbọ́ torí ó ní problem owó school ṣá?
Irú ọ̀rọ̀ wo nìyẹn náà? Àmì ìláìkọ̀ ọ̀rọ̀ tó sọ yẹn, mi ìfọkùnrin dẹ́ náà. Kọ́lá ni mò ń pè. Mo mọ̀ pé Kọ́lá love ẹ̀ náà. Kọ́lá fẹ́ fẹ́. Mo dẹ̀ ń bá Bímbọ́ sọ̀rọ̀ láti jẹ́ yín lóní pé òun ò tí o, òun ò ṣe òun lè fi hàn pé tí ẹ bá help ẹ pẹ̀lú owó school ẹ̀ tó need, at least then they can take things up from there. Òun wò nìyẹn náà.
Omi pé Kọ́lá kan náà, Kọ́lá nú campus.
Yeah.
Kọ́lá tó máa yàwó fún wa.
Mi mọ̀ pé ìwọ náà wàá sọ bẹ́ẹ̀.
So Bímbọ́ ò tí ì gbà fún.
Gbà fún kẹ́. Tí bá pè, tí bá sọ fún wa ní ó tí o, òun ò fẹ́ o, òun ò ṣe kinní kan o. Ah ah, you know say that guy na sure guy na.
Kí ló máa ń ṣe bébì iná? Èmi náà ti bá sọ̀rọ̀ bọ̀bọ́ yìí náà.
Ó gbọ́ o, òun ló ń ṣe the girl is good. Èmi ò tiẹ̀ mọ nǹkan tó ń ṣe kọ́lá kan. Kí ló rí lára Bímbọ́? Kí ni nǹkan tó rà lára ìkẹ́lẹ̀ bíbí? Ibi táwọn good girls wà, ká tiẹ̀ fún wọn náà ní credit díẹ̀, wọn náà dà, ó lè rí ẹ kó fẹ́.
No, mi ò dá tẹ́lẹ̀, ṣóògùn tó mi ni.
Ẹ̀dẹ̀.
Ṣé ò dá tó
Ṣé gúngùn lọ fi ṣe ni?
Ó yá, dìde dìde, kó lọ tí nǹkan yẹ ká máa lọ.
Ẹ̀ lọ́bù.
Torí kí ni mo ṣe pè ẹ́?
Ọ̀rẹ́ mi, má bínú, má bínú, má bínú, má wọ̀, mo máa make it up fún ẹ. Ó rí bí mo ṣe múra, mi ti ẹ̀ plan pé máa jáde, mo ti gbàgbé, mo ti gbàgbé, má bínú ṣùgbọ́n.
Ṣé wọn pé ó ń di gbogbo gbà ẹ́?
Pẹ̀lẹ́.
Ṣé wọn pé ó ti ń di gbogbo gbà ẹ́?
Má bínú.
Wọ́n jẹ́ kí n pe Dúpẹ́ kó sọ pé òun ò ráyè.
Má bínú ṣùgbọ́n pẹ̀lẹ́. Tí kò bá dẹ̀ ráyè wọ́n.
Ṣé ẹni wàá bọ̀ rẹ sọ̀rọ̀ tó kàn kanu orí tó ń kanu orí, kí ló ń rò? Ó lè tètè wá bá sọ̀rọ̀.
Kí ni mo fẹ́ bá sọ?
Ṣọ́ọ̀rẹ́ kọ́ ni.
Mo ti pè ń gbangba, mo ti pè ń kọ̀rọ̀. Ó ní bó ṣe wò òun lòun ṣe lè ṣe live òun. Oníkálukú dẹ̀ ló ní live ẹ̀ láti live.
Bọ́mọ pọ̀ rẹ wà ní àlè fílẹ̀ báyìí.
Ṣé kí n wá para mi ni?
Bí a kò parẹ́.
Mi lè para mi náà. Ah.
Ọ̀rẹ́, gbogbo ìrònú wèrè tó ń ro ò ní ìdí ẹ̀ wọn kò máa ń sọ fún ẹ.
Hey, babes.
Ah ah, kéèké youngest billionaire. Kéèyà ni. Inú mo lè rí inú mi dùn ṣá. Ah ah, olówó tí ò pariwo. Ó yá, too much money.
Orí mi wú tẹ ṣe ń yìn mí, Ọlọ́run.
KKK.
Kí ló ṣe ọ̀rẹ́ yín Bímbọ́? Kí ló dé tó kárí bọnú báyìí?
Ṣé lè? Ọmọ owó school sọmọ ni ló máa ṣe ronú dìdìrín kan.
Kò rí what? Oh my God. Ara nǹkan tá a máa ń sọ nìyẹn. Ìwọ náà máa wò bó ṣe ń ṣe ra ẹ̀. Báwo ló ṣe máa nírò mi tí ò ní rówó school san? Èló lówó school ẹ̀? Ṣó le tó yẹn ni? Anyways, màá jíṣẹ́ tọ́lọ́run rán mi.
Kéèké kéèké ọ̀gá.
K-money.
Ọlọ́run orí ẹnu mi dùn ṣá.
K-money. Olówó tó ń fowó ṣàánú.
KKK.
Tí mo bá lówó tí mi ò ná, kí ni géènì mi?
Wàhálà ara èrò ẹ. Kéèké KKK.
Ó máa ń ṣẹ̀ mí gan-an.
K-money.
O mọ tí mo ṣe love ẹ tó. Ká ló mọ tí o ṣe níyì lọ́wọ́ mi ni. Ó ní máa ṣe gbogbo eléyìí tó ń ṣe. Ah, ṣìgbélé náà.
K-money.
Jẹ́ kí n mọ balance tó bá kàn.
Youngest billionaire. I trust you. Ah ah, mo kó máa gbọ̀n dọ́dọ̀ wa.
Kékeré leléyìí ó pa bámbárì ń bọ̀.
Ah, kéèké! Mo trust ẹ, bí tí ẹ ṣe rí nìyẹn.
Sọ́yà ara yìí. Ẹ má worry, ó máa kàn yín jọ mi ìṣẹ́gbọ́. Ó máa kàn yín jọ mi.
Kò má fọ má fọ, ó rí bẹ́ẹ̀ ni, ó rí bẹ́ẹ̀ ni.
So Bímbọ́, ṣé mo lè pè é ń sìn? Really?
Yes. O ṣé gan.
So are we?
Thank you so much.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́. So are we cool now?
Yes.
We're cool.
Yes.
Kéèké.
All right, babes.
Kéèké, ọ̀rọ̀ inú mi ṣáà máa ń dùn tí bá ṣáà ti rí ẹnu mi máa ń dájú. Kéèké.
Ẹ jẹ́ ayé lọ, ẹ jẹ́ ayé lọ.
Tẹ́lẹ̀. Ẹ̀yìn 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 tó ti rówó ń sí o ti bẹ́ dìde. Bẹ́ẹ̀ gbọ́ ní padà kó lọ jókòó. Ó dà kó stupid. Lọ jókòó jọ. Padà bá ṣe ìwọ lówó. Ó dà kó sórí ẹ̀ wò. Ẹni sọ tó bá tó bá kó. Kí ló kọ ṣé kò lówó ní? Ṣé ọ̀rẹ́ wa ní? Ọ̀rẹ́ ìgbélú ṣùgbọ́n tí kò ṣe ọ̀rẹ́ ìgbélú.
K-Money.
Ọmọ ìyá mi.
Ló wà wọ́n náà. K-Money. K-Money.
Ọkùnrin 12 ló ń ké sí.
Ló ṣẹlẹ̀ àìrí ìpọ̀ o.
Ó ṣáà rí i pé ẹ̀rín ni mo fi wọlé tí mo dẹ̀ ṣe ń rẹ́rìn yẹn mo tó ń fakọ́ sí i.
Ọlọ́wọ́ ẹ wà.
Àwọn tí mo dẹ sí odò látijọ́ yìí. Ó ti padà mẹ́ja.
K K tí o bó ṣe wà yìí, ọ̀rọ̀ ẹ máa ń yà mí lẹ́nu gbà mí. Àwọn ẹ pọ̀ tó dẹ tó dùn èwo nú èrò pé jánu wọn.
Èwo nu wọn ló mẹ́ja?
Bí àwọn mi ṣe pọ̀ tó, ah, ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú náà. Bímbọ́, of course, tí bá ní mo dà wọ́n sódò kó ti mẹ́jọ, ó yẹ kó mọ̀ pé Bímbọ́ ni àwọn mímú. Ẹ nà ó.
Ọmọ yẹn.
Ọmọ yẹn ti jẹ́ mi ní o. Ìbá tó ti ń yóò gbẹ̀gbọ́n lọ́wọ́lọ́wọ́. Ẹ sọ nǹkan tó dẹ̀ kù lélẹ̀.
Ọjà àṣírí ó jẹ́rìí ẹ̀.
Ìgbé tẹnumọ́gi ògùn.
Kí ló ń ṣẹlẹ̀? Ohun ni mò ń gbọ́ láti nílé, kí ló ń bọ̀?
Òun ni o, ayọ̀pọ̀ ńlẹ̀ o.
Mo ní good news ni. Ọmọ Bímbọ́ tí mò ń lé látijọ́ yìí, ó ti padà bọ́ sínú ọwọ́, like mo ti mú lọ́rùn ọwọ́ gangan.
Really?
Gbà bẹ́ẹ̀.
Jóná jóná, Bímbọ́ kan náà.
Bímbọ́ pé méjì náà ayé mi náà.
Fresh fresh fish. Àwọn táwọn sọ.
Ó ti gbà fún ẹ.
Ṣó tún tẹ rewind ni? Ah, ṣá máa fi.
Májò!
Mẹ́ẹ̀dọ̀.
Ẹ̀ṣẹ̀.
Mo like ìgbà tó sọ pé mad o, mẹ́ẹ̀dọ̀.
Èmi àwọn míì náà ló dára sá. Bọ́bọ́, ṣé ọmọ yẹn máa pẹ́ tètè mú ọ lé wọn pé ojú wa wà lára ọmọ yẹn lọ tó pọ̀.
Ẹ bójú yín ṣe pọ̀ lára ẹ̀ tó ẹ mọ̀ pójú tèmi gangan ló sẹ̀sà rẹ̀ lásán.
Orí mo yẹ pariwo nígbà tí mo gbọ́. Ẹgbẹ́ nǹkan yẹn náà, nǹkan wa ni.
Ẹ calm down, ẹ calm down. Ṣe rí nǹkan tó wà nílẹ̀ yìí, adìẹ Àbújá ni ẹnìkan ò lè jẹ tán.
Ó sì yẹ.
Ẹ mọ̀ pé mi ò kì í ṣahun. Ọlágbéyẹ ti bó ní rè yọ.
Ọlọ́run.
Ẹ máa ọ̀rẹ́ máa ṣe ní kárí ilé. Gbogbo wa náà la máa jẹ. Ẹ ṣáà mọ bá yín ṣe náà.
So you can die.
Èmi ò ń ṣahun.
Ó ń dàṣe káàkiri àwọn iṣẹ́ tẹ̀lé rẹ̀ di.
Òun náà ni mò ń sọ.
Àwọn aṣẹ síra mi.
Ẹ nà ojúlé sójúlé la máa fi ṣe wóró sí wóró.
Àwọn ẹ̀ sọ.
Ẹ mọ bá yín ṣe náà.
Ó pé ìkẹ́ àtọ́ ẹ̀rọ yàrá ìyàwó kan àbá.
Tó bọ̀ lẹ́yìn.
Hello? Hey, hello, Bimbo. How are you?
Hello, ọkọ mi.
Hello, mommy.
Ṣàlàáfíà ni.
Bẹ́ẹ̀ ni mà.
Wá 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 ká sọ̀rọ̀ jọ olóore mi ńkọ́?
Ń gán wà lẹ́gbẹ̀ẹ́ mi ń bí mà.
Ẹ̀ẹ́n, àbá ń gbé fún, bá ń gbé fún.
Kí n gbé fún nǹkan mà.
Bá ń gbé fún kíkí.
Wọ́n fẹ́ bẹ sọ̀rọ̀.
Hello, ma. Mo wà lálàáfíà, ma. Kò tọ́pẹ́ rárá, ma.
Ah, ọkọ mi, ayé á dá o.
Àmín mà.
Wàá ṣoríire, o ò ní rí wàhálà. Ọlọ́run ní fi ẹ́ pọ̀ wọn bí ẹlẹ́kùn báyìí. Wo wàhálà àdààmú kéré ó tó báyìí kọ́ Ọlọ́run ní jẹ́ kó kọ́gun sílé ẹ̀. O ò ní rógun ẹjọ́ o. Ẹjọ́ ò dẹ̀ ní délé ẹ̀ láéláé. Ibi tó bá ti ń náwó báyìí, o ò ní ná ojú agbára lọ́wọ́ Ọlọ́run. Tó bá kọ́ bá kọ́ báyìí, owó ló máa yọ jáde.
Àmín Ọlọ́run ọba ma.
O ṣé ọkọ mi, o ṣé o, aláàánú kò ní wọ́n wọn náà.
Ọlọ́run adẹ́yẹ kẹ́yìn náà jẹ ẹ̀wọ̀n ọmọ mà. Ẹ jèrè wọn lágbára Ọlọ́run.
Ọ̀rẹ́ o ṣé, kódà kò burú. Ẹ bá mi gbé padà fún Bímbọ́ kí n bá sọ̀rọ̀.
Ọ̀rẹ́ ma.
Ẹ ló Bímbọ́. Bímbọ́, ohun tí mo máa ń gbọ́ ohun ọkùnrin màá ní.
Màámi, rárá o. Kò sí nǹkan kan láàárín èmi àti ẹ̀. Ọ̀rẹ́kùnrin mi lásán ni, a kàn jọ ń ṣọ̀rẹ́ ni.
Ẹ ṣé kò ṣe pé nǹkan kan ti ń dá ẹ̀yin méjèèjì pọ̀ ṣá? Ẹ̀ẹ́n, kò ṣe ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run o, jọ̀ọ́ o, ṣàánú mi, o rí pé kò sẹ́ni kankan àfọlọ́run.
Ok, mi ló ní pé wá wọ̀nyí lé mà.
Ó dà, mo ti gbọ́, màmá retí kan, màmá retí. Kò ṣe ọkọ mi, kò ṣe àṣeyọrí lè máa ṣe lágbára Ọlọ́run, lágbára lọ́wọ́ ẹlẹ́dàá mi báyìí, lágbára Ọlọ́run, kò ṣe, màmá retí ẹ.
Ó dà ọ̀ mà.
Bímbọ́, ó dẹ̀ ń tójú oníkà mẹ́sàn-án kà. Ó ń sọ fún mọ́mì pé ọ̀rẹ́ lásán lèmi àti ẹ̀. Wáì tó ṣe lè jẹ́ kó mọ̀ pé olólùfẹ́ ẹ ni mo jẹ́? Ṣé ọ̀rẹ́ sì lèmi àti ẹ látijọ́ yìí ni?
Mo ti sọ fún ẹ pé nǹkan tó sọ yẹn ò lè work. A kàn lè jọjọ́ rẹ̀. Ọ̀rẹ́ lásán lèmi àti ẹ lè jọ máa ṣe.
Ẹ bọ̀ ó sọ fún mi, èmi sọ fún ẹ pé mi ò gbà náà, mo sọ fún ẹ pé ó ń wù mí ká máa fẹ́ra wa. Kí ló dé tó ń ṣe báyìí náà látijọ́ yìí? Ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dáná? Ẹ́ come on.
Ọ̀rẹ́ la ṣe ń ṣe o. A ṣe ń ṣọ̀rẹ́ náà.
So ọ̀rẹ́ sì ni wá for now, not for life. Kò sí wàhálà tó bá jẹ́ pé bó ṣe ṣe fẹ́ nìyẹn. Kò sí wàhálà. Ọ̀rẹ́ náà ni Jésù ń bọ́ lọ́rùn ṣe.
Ṣé kí n serve yín?
Wow, ó yá ẹ o.
Ẹ wo bíbá ẹ bíbí báyìí tó tún béèrè lọ́wọ́ wa náà, àtàwọn ẹbí ń pa wá bí lọ́gbọ́n oúnjẹ wọn ká jẹun náà.
Má stress ìyàwó mi o, kí ló dé? Ah ah, what's that now? Oh, baby mi, wọ́n tó ti ń ṣe wàhálà látàárọ̀, gbà coffee refresh.
Ẹ̀yin náà ọ̀nà mà.
Kó náà. Ọ̀yà.
Gbua gbua gbua. Èyí máa ń jẹun gan-an, jẹ́ kó tẹ̀mí pọ̀. Gbua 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 jẹ ìrajà.
So bí.
Wà á ṣe kékeré dẹ̀ mú ìfẹ́ dẹ̀ máa ṣiṣẹ́ ṣá.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́ tó ń rush?
Ọ̀pọ̀ kọ́ lo oògùn sókítò.
Ṣé kékeré ọwọ́ májèlé ṣó ṣe pọ́n lánàá? Come on, jára ẹ̀ náà.
Ara tèmi ti wà lọ́nà.
Ìwọ náà mọ díẹ̀ mbẹ̀.
Bí gbọ́, kí ló sùn lọ́kọ̀ ṣe lẹ́yìn. Ọ̀pọ̀ kọ́ lo oògùn sókítò.
Kọ́lá, ó kì í ṣèyàn o, ẹranko gbáà ni ẹ. Ẹ wá drug mi, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jọ bá mi lájọṣepọ̀. Mi mọ̀ pé irú èèyàn báyìí bá ti má sùn bẹ́ẹ̀ rárá.
But babe, kí ló ṣe ẹ́ náà? Àṣebúwò náà lè kí ọ̀kan ṣe ẹ́ ni. Ó dẹ̀ ń ṣe bí ọmọ kékeré.
Má sọ̀rọ̀ báyìí náà. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Bímbọ́. Bímbọ́.
Kúrò kó ṣì kúrò lára mi.
Tí mo bá ní kò yẹ kó bínú, irọ́ ni mo pa. Èmi náà mọ̀ pé kò sẹ́ni tó máa ṣe tí ò ní bínú. But kò sí nǹkan tí mo fẹ́ ṣe, mo máa try láti bẹ̀ẹ́ náà ni. Sórí nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò really jẹ́ tuntun sí àwa. Because nǹkan tí ajá rí tájá fi ń gbó, ìran làgùntàn fi ń wò. A kàn máa ń ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn láti enjoy ara wa lásán ni. I'm deeply sorry, please.
Máa ròyìn fáyé, máa ròyìn fọ́run. Gbogbo ẹ̀ pátá ló máa gbọ́ nǹkan tẹ́ bá mi ṣe.
Bímbọ́, ò ní láti rojú ayé fáyé. Àwa tó ń wo iná ayé làwa náà, because inú ayé làwa. Ẹ má jẹ́ kó dé gbogbo level yẹn. Tó bá ń rojọ́ wa káàkiri, kò pọ́n wọn náà lè. Ṣé káwọn èèyàn máa wá mọ̀ pé ọkùnrin mẹ́ta ti gorí ẹ̀ rí ni? Ò ní ìdẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí nsìn, àárín wa ló máa wà. Ó ní sọ fẹ́nì kankan. Mo fọlọ́run bẹ̀ ẹ́, please. Mo fọlọ́run bẹ̀ ẹ́. A máa arrange owó fún ẹ kó tó lọ. Ó dẹ̀ lówó tèmi máa fún ẹ lọ́tọ̀ fún ara mi. Hmm? Wá jẹ́ kí n rí ẹ, jẹ́ ń gbé ẹ rí ẹ. Wá wá.
Ṣé ó sọ fún wa pé òun ò ní boyfriend ni àbí ó sọ pé èèyàn kan lòun date nínú campus ni?
Kí ló dé yín ṣe bẹ́ẹ̀ náà? Ṣé ọ̀kan ṣe ni? Ṣe bóun náà lè ṣe bẹ́sẹ̀ rẹ̀ ló fi rìn bọ́tà.
Imagine o dúró tó báyìí, òun sọ̀rọ̀, òun sunkún jẹ́ agun abẹ́rẹ́ nǹkan fún mi.
Ó kàn sùn kí egbò eré bíbá. Wọ́n kí ló ń bọ̀? Báwo ni wọ́n á jẹ́ lálẹ́?
Olórí burúkú làwọn boys yẹn kẹ. So ọkùnrin mẹ́ta ló bẹ́ẹ̀ lájọṣepọ̀. Thinking pé mo trust bọ̀bọ̀ Kọ́lá yẹn, ó ṣe máa ṣe ń kọ̀ bẹ́ẹ̀ sí ẹ̀ náà. Lọ́kùnrin mẹ́ta. Ah! Tó bá tiẹ̀ jẹ́ pé òun nìkan kó lọ bí five six round, I no care. But why e go be say they go need rape you?
Who you blame? Ṣé àwọn Kọ́lá ló blame àbí Bímbọ́? Ṣebí Bímbọ́ sọ pé òun ò fẹ́ wọn, kí ló gbé lọ sílé wọn láti lọ dáná fún wọn? Ẹ well, tí ẹ̀yẹn ẹ̀ ṣá ni. You see those guys, we need to treat their fuck up. Kò sẹ́lẹ́ṣẹ̀ kankan tó lè lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Nǹkan tó ṣe ò make sense now. Ah ah. No, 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 kò make any sense to me. Mi wà lè sọ̀rọ̀.
Hey, hey, warrior, calm down. You dey carry mind up like say you don forget. Ṣé ẹran rírọ̀ lọ́wọ́ guys yẹn nínú campus ni? Tó kọ̀ lọ́wọ́ ṣe bí pé kíní ìwọ ló lè àyàdé kú èmi ò. Me, I no get mind, abeg. I no get mind. Ah, but that guy no try, no try. Ah ah, three guys, three guys.
Èèyàn máa ṣe fojú di o. Ẹ Bímbọ́, èèyàn mẹ́ta. As in, you don't get. Èèyàn mẹ́ta, Bímbọ́ nìkan dẹ̀ sì dúró báyìí.
The last time ta wo kí ni lórí social media, èèyàn kan gan dákú ni. Bímbọ́, hey, baddest girl. Bàdó! Bàdó the Bímbọ́ the Bímbọ́. Ọmọ mi, ayẹyẹ dòbí.
Ọmọ kan tó ṣẹlẹ̀, mo support motion yẹn. Ọkùnrin mẹ́ta lórí ìwọ nìkan báyìí náà, ó yẹ ká ti hospitalize.
Àtìnẹ́.
Ẹ̀mí ẹ̀ yìí o, ó gba kiri tá à ń wí yìí gan o. Ọkùnrin mẹ́ta.
Bàdó!
Ẹ̀mí ẹ̀ yìí o.
Ọ̀rẹ́! Ah ah! Bímbọ́! Wàhálà ẹ̀kọ́ kò sọmọ irọ́ ló ń pa máa kọ́ lájèrè. Èèyàn mẹ́ta ìwọ adẹ́dúró báyìí.
Kí ló yẹ ká sọ? Ṣé kémi lọ kí lọ fàyàdé kú ni? Wọ́n ṣe ṣe kinní yẹn, ó yẹ kémi lọ bá wọn.
Ó yẹ kó lọ máa ṣe fíìmù yẹn gangan ní kíní náà.
Kò tiẹ̀ yé mi, but no, babe, no, on a serious note, e no make sense. E no make sense. Three guys on top one woman.
Ṣe bá àmì kó fẹ́ wọn tó lóun ò fẹ́ wọn. Àwọn guys máa bá ẹ̀kọ́ boko kò tiẹ̀ wọn lára ẹ̀ rárá.
Mo ṣe ń wọ ìwà máa ṣe bí èèyàn bíi márùn-ún tó yóò.
Ọ̀kadà. Ọ̀kadà. Àǹtí, kí ló ṣe?
Àǹtí, ṣé o?
Kí ló ṣe àǹtí?
Àǹtí.
Àǹtí, kí ló ṣe?
Àǹtí. Àǹtí.
Àǹtí, kí ló ṣe?
Ẹ jọ̀ọ́, ẹ gbà wá, àǹtí.
Àǹtí. Ta ló wà bẹ́ẹ̀ o? Àǹtí, kí ló ṣe? Àǹtí.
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 Àǹtí. Àǹtí.
Àǹtí.
Àǹtí Bímbọ́. Àǹtí. Ẹ wẹ́ jẹ́ kí lọ́pọ̀ mọ́ mi wá. Àǹtí, àǹtí, ẹ lajú, àǹtí, ẹ jọ̀ọ́. Ẹ kókó wá báyìí.
Kí ló dé tí kì í tó báyìí? Kí ló ṣẹlẹ̀?
Mọ́mí, ẹ wò.
Kí ló dé?
Àǹtí Bímbọ́ ni o.
Ẹ kí ló ṣe?
Ẹ ṣe fẹ́ fọlọ́kadà lówó báyìí. Ṣe ló ṣubú sílẹ̀ ìwé, èrò ti pẹ́lẹ́ wọn lórí. Èrò ti pẹ́lẹ́ wọn lórí.
Bímbọ́! Yẹ gbà mí o. Bímbọ́! Yẹ gbà mí! Bímbọ́! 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 Bímbọ́ ṣàlẹ̀ mi. Ẹ bá mi gbé, ẹ bá mi gbé. Bímbọ́! Ọmọ ìdí kò ní. Bímbọ́! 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 Ẹ bá mi gbé o. Dókítà, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ̀rọ̀ dáadáa kí látàtàrọ̀ yóò tójú sí mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Madam, calm down. Calm down. Ẹ calm down. Ara ọmọ yín wà òkè. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ṣe, Ọlọ́run aṣẹ́nuṣẹ́ tí ń nà ẹ ṣe dókítà mo.
Ohun tó ṣẹlẹ̀ ni pé ó wà ní oyún.
Bímbọ́ ní ó ní oyún, oyún, ah, ọmọ ìpadà bà tèmi jẹ́. Bímbọ́ ní oyún, oyún, àbí kí lẹ sọ, oyún?
Ẹ calm down, madam, ẹ calm down.
Mo ń ka.
Ẹ wo, àmọ̀ràn tí mo máa gbà yín ni pé ẹ jẹ́ kí ọmọ yẹn kó lọ register stand náà.
Ah, owó ti wọ ọgbó, owó ti wọ ọgbó o.
Bímbọ́, listen to yourself now. Listen to yourself. Wọ́n náà gbọ́ nǹkan tó ọ̀rọ̀ tó ń sọ yìí. Ṣé kò rùn létí ẹni? Etí wo ló fẹ́ bẹ́ẹ̀ gbọ́ náà pé ọ̀rẹ́ mẹ́ta fún ẹ lóyún? Ṣé o mọ bá ṣe ṣe? Ok, o mẹ́ni tó kọ́kọ́ gorí ẹ, o mẹ́ni tó gorí ẹ̀ sí kejì, ṣó mẹ́ni tó gorí ẹ̀ sí kẹta? Come on, wake up now. Nínú nǹkan báyìí, nǹkan tí mo expect kó wá sọ fún mi ni pé ah, lẹ́yìn ìjọ yẹn o, nǹkan kan ṣẹlẹ̀ o, mo rí pé ó fẹ́ rí bákan bákan, mo dẹ̀ ti flush ẹ̀. Ah, ó dẹ̀ ń wá bá mi pé o lóyún. Come on, ojú ti làjú gbogbo eléyìí lọ mẹ́rin.
Kọ́lá, ṣé gbogbo àdéhùn mi àti ẹ lélẹ̀? Ṣé gbogbo ìlérí tó ṣe fún mi nìyí? Pé fẹ́ bà ayé mi jẹ́?
President wa náà promise wa, gbogbo ìlérí tó ṣe kò múṣẹ.
Ké ké gbàgbé kúrò rẹ.
Ah, Ọlọ́run ló ní ká ṣàdéhùn ká múṣẹ. Ọlọ́run ọba nìkan ṣo ló nìyẹn. Nàìjíríà jẹ gbèsè, Àbújá la fi dúró.
Bàbá sóyè ní ọ̀sán ọ̀rẹ́ mọ̀ yìí lójú tèmi wípé bàbá bàbá kan ni wá big girl like you. Ah, ó jọ mi lójú kan ni o.
Ah,
Imagine ìwọ.
Imagine that.
Ọkùnrin mẹ́ta lórí ẹ̀ wá sọ fún pé wàá gbóyún dé pé inú ah, ó lè gbó lọ́wọ́ wa, ó tún gbàgbọ́ ìwọ pé owó yẹ fọwọ́ dànù. Wọ́n sọ pé ah, mi ò lè rí o.
Ṣé ìgbà tí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta
Tẹ́ ń gbá bọ̀, ẹ̀yin ò mọ̀. Ṣé yẹ kẹ́ gbá bọ̀ kọjá go? Ẹ̀yin ò mọ̀ pé mo máa lóyún ni.
Ṣé ẹ ṣáà mọ̀ pé alára ẹlẹ́dẹ̀ ni ẹ ni? Ẹ ṣáà mọ̀ pé ara tiẹ̀ magnet ni?
Ọ̀gbẹ́ni.
Kí ló dé?
Mi ò pa o, mi ò pa o, máa sọ oríṣi o, mi ò pa o.
Sí, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ, tiẹ̀ kọ́ lákọ̀ọ́kọ́ o, tiẹ̀ dẹ̀ kọ́ ló máa jẹ́ gbẹ̀yìn. Àwọn tá a ti ń ṣe fún kò sẹ́nibọ̀dì tó lóyún nu wọn, bóyá mi lóyún gan, ó mọ bóyá ṣe rẹ̀ ní mẹ́rin.
Imagine.
Kí ló dé? Ara ẹ̀rọ dòmdòmdòmdòm jù. Ó ti ṣe dòmdòmdòmdòmdòm jù. Ah ah. Wọ́n kọ̀ hit ẹ lẹ́ẹ̀kan, ó lóyún. Tó bá hit ẹ bíi seven times ńkọ́? O máa lóyún bẹ́ẹ̀ fà nìyẹn náà. Wàá wá break record.
Ẹ ò gbogbo ẹjọ́ tẹ̀ ń ròyìn tẹ̀ báyìí mi mọ́kọ́ tá a máa ṣe sí.
Ó sì kọ́ tá a fẹ́ ṣe sí pé ó máa flush ẹ lọ, come on. Kí la fẹ́ ṣe sí tójú yẹn lọ?
Yóò wá sẹ́ẹ̀dì ẹ̀mí
Ah ah. Èmi àti ẹ, no, èmi àti ẹ kọ́, àwa àti ẹ. No, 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 máa àwa àti ẹ jọ torí Ọlọ́run, please.
tani èmi jẹ́ kí n ja ẹbí tó wà èmi ní mo lára rárá.
Please, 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 please. Àwa àti atọ́ tí o kì í dánmọ́.
Láyé Kẹ́hìndé.
Máa gbé gbogbo yẹn wá jàre, máa gbé gbogbo yẹn wo. Wo bí, wo bí, ìwọ náà ṣáà ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ ńsìn. Ọlọ́run ọba aláàánú jùlọ, a mọ̀ bó ṣe máa bá wa yanjú ẹ̀, kò dẹ̀ síbi tá a fẹ́ yanjú ẹ̀ náà tó ju pé ká flush ẹ lọ.
Ọkùnrin mẹ́ta wájú wájú pé
Bóyá kí n pọ̀rẹ́ wá kẹta wá, bóyá tíyẹn náà bá dé kó wá tún sọ lójú àwọn mẹ́tẹ̀ẹ̀ta pé ẹ̀yin ọ̀rẹ́ mẹ́ta o, mo lóyún fún yín o.
kí ló fẹ́ sọ kí ló fẹ́ sọ ọ̀sẹ̀ àyíwádà àyídà no space Ọ̀gbẹ́ni.
No, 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 fumble, fumble, no, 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 ah, no.
Mo ṣe báyìí máa ti lóyún ẹ̀. Irú oyún ẹ̀sìn wo lélẹ̀ báyìí? Kí ni mo fẹ́ ṣe sóyún yìí báyìí, ẹ̀yin ọ̀rẹ́ mi? Ẹ gbà mí.
Ṣòro ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò ń ṣọ̀rọ̀ ẹ̀kún, oyún ẹ̀sìn gbà ní èèyàn mẹ́ta kọ́dẹ̀ bẹ́ẹ̀ ní nǹkan pọ̀ kó dẹ̀ lóyún.
Tí ẹ filẹ̀ kò yé mi, àǹjọ ìgbà tó ń fọkàn sí ṣọfẹ́ filẹ̀ ni.
Kí wọ́n á ṣẹ́yún.
Ẹ gbà mí, ẹ máa gbọ́rọ̀ dídì rìn, ṣé kó wá ṣẹ́yún ní o máa ṣe ọkọ filẹ̀ tó bá dẹ̀ tìbí tán tó bá ní pé ta ló lọmọ wa ní pé dádì mẹ́ta ló ní, ṣùgbọ́n fádà mẹ́ta ni, because mi mọ̀ bóyá òun ronú kó tó sọ̀rọ̀, ṣé kó wá ṣẹ́yún ni?
Irọ́ o, mi ò lè ṣẹ́yún o, ṣẹ́yún o.
Ah, ó ò lè ṣẹ́yún. Ẹ gbà mí.
Mọ́mì ló ń pè é, mi lè gbé kọ́.
Ń gbé gbé.
Ó ti mọ̀ pé mo lóyún, ó ti mọ̀. Mo sá kúrò lé ní gbé.
Wo bíbá kò tí ì bàjẹ́. Wọ́n mọ̀ o, wọn ò mọ̀ o. Nǹkan tó máa ṣe ń sìn ni pé wá bó ṣe máa yọ oyún yẹn pápápá. Tó bá máa padà lọ, wàá dé deny pé ò lóyún kankan. Ah, it's as easy as that now. Wọ́n wá ń sunkún láì ṣe baby.
Sórí kìíní tá à ń sọ yìí, kò tiẹ̀ ń ṣe nǹkan kan, kò sí nǹkan kan tó máa ṣe ẹ̀ kó kàn lọ. In fact, ó lo ó pẹ́ jù 5 seconds, ó ti jáde. O ò tiẹ̀ ní mọ̀ pé nǹkan kan ṣe wà kọ́ sùn báyìí. Ṣòro àwa tó ń wo yìí, mélòó mélòó rẹ̀ láti ṣe. O ò dẹ̀ lè mọ̀. Ṣèbáwa náà ṣáà nǹkan kò ṣáà ṣe wá.
A ti lose count bá ṣe wà yìí. Kò sí kankan.
Ìwọ ló ní sùúrù, ìwọ ló lose count, èmi sì rántí tèmi bíi márùn-ún ni mo ti ṣe. Ìwọ ló lose count, èmi rántí bíi márùn-ún.
Márùn. Tí n bá ní kí n kà á ti wọ eight.
Wo ṣáà, it's very easy, kò le rárá, kò wà painful.
Ìwọ àti ni márùn kí ni?
Ẹ tiẹ̀ dúró gbà tó lóòótọ́ ẹ̀ wá ṣe báyìí, má bínú. Ṣé tó bá ti wá bí ọmọ náà tán, bàbá kan á mẹ́sẹ̀ báyìí, ẹ̀ẹ̀kan á márùn, ẹ̀ẹ̀kan á mórí tó rán bẹ́ẹ̀ sọ́nsìn olóòṣẹ́yún òṣẹ́yún.
Lóòótọ́.
Wo, èmi ò lè ṣe godmother ọmọ mẹ́ta wà bí bàbá mẹ́ta dẹ̀ ni.
Ó rárá rárá o, rárá, má sọ bẹ́ẹ̀ o. Bàbá kan màmá apá kan, ẹkùn amúre, ẹkùn amáàrin.
Bímbọ́, sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá, ó ń ṣe kó dùn mímì náà nínú. But nǹkan tí ó bá ti ṣẹlẹ̀ ni kò tí ṣẹlẹ̀. Nǹkan tí ó bá ti lè ṣẹlẹ̀, the best thing náà ni ká wá solutions. Lákọ̀ọ́kọ́ náà, mo kọ́kọ́ fẹ́ bẹ̀ fún gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Cause tí n bá ní kò dùn èmi náà, irọ́ ni mo pa. Mo dẹ̀ mọ bí ìwọ náà ṣe ń feel báyìí. Àmọ́ mo fẹ́ kó mọ̀ pé a kì í kó sínú kòtò ká tún máa pariwo bá ṣe máa jáde ńbẹ̀ lókun. Mo fi Ọlọ́run ọba ni mo fi bẹ̀, mo fi ẹlẹ́dàá mọ́mísí ẹ mo fi bẹ̀, dáríjì mi. Sórí kíní yẹn dàbí àrùn ni ó ti mọ́ èmi àti àwọn ọ̀rẹ́ mi lára kan máa fi ń catch cruise ni tí mo ṣe sọ. So ó ti wá di nǹkan míì sí wa lára. Ṣùgbọ́n sórí nígbà tí tọ̀dọ̀ tiẹ̀ ti ṣẹlẹ̀, tí result ẹ̀ ti rí báyìí tó yíwọ́ yìí, ni mo ti kọ èṣù sílẹ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ ẹ̀, ni mo ti sọ fún ọ̀rẹ́ mi pé pẹ́rẹ́ anything tó ní ṣe pẹ̀lú pé kájọ máa pín ẹyin jẹ, mi ò ṣe mọ́. So please forgive me. Because nígbà tí mo jókòó ro, mo rò pé o deserve nǹkan tí mo ṣe fún ẹ. Ó Rẹ̀ ṣe wà, quality tí mo rí nínú ẹ̀, ìwọ fúnra rẹ̀ gangan ò lè mọ̀. Mò ń rí ẹ bí ẹni tó jẹ́ pé ẹni tí mo máa lè fẹ́ sílé. Mò ń rí ẹ bí ẹni tó jẹ́ pé mo máa live the rest of my life with, because you're so good and you are too sweet. But èṣù lágbára ni, kò ní gbà láyé anyway. So please, I beg you in the name of God, forgive me. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní ṣẹlẹ̀ mọ́. Of course, kò tiẹ̀ lè ṣẹlẹ̀ mọ́ sí àárín mi àti ẹ. Mi ì tún ní try irú ẹ̀gan pẹ̀lẹ́ lómi, because gbogbo èèyàn kọ́ ló máa ní irú good heart tí wọ́n ní yìí. Now àwọn ọ̀rẹ́ mi tì mí sínsìn, bí mi ò bá yẹ máa fèsì ẹ̀ nìyẹn. So please, Bímbọ́, ọ̀rọ̀ oyún yìí ń sìn ní ọ̀nà nǹkan tí mo tiẹ̀ tún rò pé we have to do something about it. Like, oyún yìí gan kì í ṣe oyún tó ṣe explain fáwọn èèyàn, because èèyàn ṣe gá lọ́jà kò nùdí, èèyàn mélòó lèèyàn fẹ́ ṣídìí hàn. So the best thing náà ni pé ká ṣe oyún yìí. Èmi dẹ̀ ti wò pé stress ló máa jẹ́ tó bá ní kó máa lọ sí hospital, kó ṣe fẹ́ máa tirin bọ̀ ẹ́ lára nǹkan kan. So mo ti make a better plan. Àná ẹlẹ́ẹ̀kejì, ọmọ kò ṣe ń lọ school lọ́wọ́, so ìwọ gan tiẹ̀ nífẹ̀ẹ́ lóyún sí. Meanwhile, torí pé mo love ẹ, mo nífẹ̀ẹ́ mi nígbàdúrà kó lóyún sí, because ó máa ń fa kárí èèyàn sẹ́yìn ni. So ni mo ṣe get oògùn yìí pé tó bá lò ó, wọ́ọ́rọ́wọ́ ló máa kúrò lára ẹ̀. So later tí mi àti ẹ bá dẹ̀ ń bọ̀rọ̀ wà, mo ti jẹ́ kó yá àwọn ọ̀rẹ́ mi, anything tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ, mi tiẹ̀ fẹ́ gbọ́ lẹ́nu anybody wọn. Á dẹ̀ máa fẹ́ra wa lọ́ká tó rọ́dún méjì mẹ́ta, then wá lóyún mi, á dẹ̀ máa gbé nígbé àlàáfíà. So Bímbọ́, mo fi Ọlọ́run bẹ̀, please. Ògùn yìí lélẹ̀, mo kàn máa sọ sínú ọtí fún ẹni. Má ti lè sọ sínú ọtí tó ti mú, ó tán. I promise ẹ pé nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ mọ́. Please.
Nǹkan tẹ́ ṣe ó dùn mí gan-an.
I know, I know. I mean, I feel bad. I feel bad.
But mi ò ní choice.
Ó ní choice, ó kàn jẹ́ni tó ní good heart ni. Jẹ́ni tó ní good heart ni. So, are you good to go with the drug?
No problem. Ti gbọ́.
Good girl, má bínú sí mi ṣùgbọ́n, má bínú, please. Má bínú, àwọn nǹkan yẹn ìgbà ìmọ̀ ni. Ìyẹn dẹ̀ ti lọ, ó ti lọ nìyẹn. So, àkọ́bọ̀ ti díẹ̀ mọ́. Tiẹ̀. Má bínú sí mi ṣùgbọ́n, please.
Ẹ dẹ̀ sure pé kinní yìí ò ní harm mi ṣá?
Of course, kò lè harm ẹ. Báwo ni máa fa ní nǹkan tó máa harm ẹ? Ah.
Bímbọ́, Bímbọ́, ní sùúrù, ní sùúrù. Bímbọ́, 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 kí ló ṣe? Kí ló ṣe? Sọ̀rọ̀ náà, kí ló jẹ? Ẹ kí ló jẹ? Kí ló jẹ? Bímbọ́, dúró, kí ló jẹ? Kí ló jẹ? Ah! Gbogbo má jẹ́ ká wá ṣàṣẹ máa gbé lọ sí hospital àbí kí ló ṣe? Bá ń gbọ́wọ́ yìí.
Mo ń gbé.
Ó gbé kí ló ní ọ̀la.
fún ẹ lóògùn oògùn àwọn àgbọ̀n.
Àǹtí, bí ìjọba ṣe wọ́n wà tó wíwé káyé máa ṣe self medication, ẹ tún wá lọ ń lo oògùn nítorí pé ẹ lóyún without even asking anybody medically. Why do you have to do that? Ẹ wá lọ ń lo oògùn fi ṣẹ́yún láì béèrè lọ́wọ́ anybody medically. Ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá ẹ̀mí sí tí kò sí nǹkan míì tó gbẹ̀yìn ẹ̀ yọ. But then, aunty, your womb is damaged.
Ha! Ayé mi bàjẹ́. So, nǹkan tẹ́ sọ fún mi sí ni pé Mi ò ní àǹfààní àti bímọ mọ́.
Medically, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o, but medically, that is what the result says.
Ẹnu kí nínú ló ṣọ láti jọ ìbò ń ronú. Òun jẹ́ sọ fún ẹ. Kò sẹ́ni wọ́n sọ pé kíní yóò dùn yín o torí ọ̀rọ̀ yàrá à ń sọ ẹ̀. Ẹ bá sọ pé ọ̀rọ̀ yìí kò dùn kó wọn lọ mú yẹ̀bà kó pa. But wọ́n láti gbọ́rọ̀ yìí kò lára ni, àbí kí ni mo sọ rẹ̀?
Má dà lóhùn, ó bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní èsù kún mọ́. Ẹni tó kú ti kú òwò, ó ti gbọ́ pé òkú kan jírí, màmá ti lọ, ṣó ti gbọ́, má fọkàn balẹ̀ mọ́.
Bímbọ́, orí ẹkún yìí ló ṣe wà tó ń wò bọ̀ tó ń sunkún jọ látijọ́ ìtìyà ti kú. Mo ṣáà máa bẹ̀ ẹ́ sọ̀rọ̀ ní pé kó gbé kúrò lára. Tó bá ní pé kó sunkún parẹ́, ṣé ẹkún yẹn ṣó máa jí ìyá dìde ni?
Kò possible.
Ṣó possible ni? Kó jẹ́ pé anybody like pé kí ìyá wọn kú àbí anything na bó tó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Tí gbàdúrà náà la dẹ̀ máa ń gbà ní pé káwa ò ká gbẹ̀yìn arúgbó wa. Wọ́n dẹ̀ ti kú, wọ́n ti kú náà nìyẹn, wàá gbé kúrò lára. Adẹ̀ǹbá ẹ sọ látijọ́ yìí. Wo tó bá mọ̀ pé ẹkún yẹn ló fẹ́ sùn, bóyá kẹ́mi bẹ́ẹ̀ gbé garawa wá kó kúkú sun ẹkún yẹn, torí kò yé mi. Bẹ́ẹ̀ jẹ́ ká ríra jàre mi ìmọ̀ wá dẹ̀ ń bá sọ, ó dẹ̀ ń sunkún. Mi ṣáà dẹ̀ máa pẹ̀ tiẹ̀ lójoojúmọ́.
Bímbọ́, Bímbọ́ náà, bọ́ọ̀lù ṣe ń wò báyìí, Bímbọ́.
Kọ́lá, ìwọ àti àwọn ọ̀rẹ́ ẹ̀ lẹ ṣekú pa ìyá mi. Torí oyún tí mo ṣẹ́, tí Kọ́lá ṣẹ́ fún mi, tí wọ́n pe ìyá mi, ṣọ́ọ̀kì yẹn ló ṣe ikú pa ìyá mi. Wá kú èmi nìkan. Ah! Tọ́lọ́run bá dẹ̀ ṣe, tí mo bá ní orí ọ̀fẹ́, màá fi ìyà gidi jẹ Kọ́lá àti àwọn ọ̀rẹ́ ẹ̀. Torí ẹ̀yin lẹ ṣekú pa màmá mi. Ẹ sọ mí dèmi nìkan. Ah!
Yeah, baby, baby. Ah, wàá gbà pé nǹkan kọlu ẹ lẹ́nu. Tíṣọ̀ bẹ́ẹ̀ tíṣọ̀ pé.
Wait, wait. Ah. O tí fún mi lówó now. Owó ni weaking point mi now. Ah, tó bá fún mi lówó, ara mi ò lè move o.
Owó ni weaking point ẹ. Owó ni weaking point ẹ.
Bẹ́ẹ̀ ni.
So o fẹ́ máa embarrass mi sí àbí?
Kí lọ̀rọ̀ disgrace níbẹ̀? Ṣé bílẹ̀ ẹ̀ mo wà? Mo ti tẹ̀lé ẹ délé now, then settle me. Ah.
So, nǹkan tó ń tẹ́ra sọ fún mi sí pé owó ló máa yẹ ká rẹ move àbí?
Aláyé fẹjọ́ lẹ̀.
Okay. Àkáǹtì ẹ̀.
01.
01.
54.
Okay.
5.
Okay. Successful. Successful. Àbí? Ah!
Okay.
Baby, baby.
I'm not freshening up now.
No, mo tó máa ṣe fún mi sìn. Kò yẹ kí n sáré bomi sára. Màá kò gbà pọ́kùnrin ní mí.
Ìwọ gan gbà.
Owó mi nẹ o. Bọ̀wọ̀ tó ń sọ yìí, ó ṣọ̀ kó dẹ̀nu fún mi ṣá.
Ah, ah, ṣé òun wine state?
Mo mọ̀ pé tí n bá ṣiṣẹ́ bó ṣe wù mí lénìí, alẹ́ ọ̀la fúnra ẹ̀ ló máa pè mí. Ah ah, èmi mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀. Kọrúkọ mi lẹ̀, kọ́lẹ̀ ó kọrúkọ mi sí. Mo ń bọ̀, fún mi 2 minutes.
Bínú jọ jọ, mo ti ṣe tán. Mo ní ìlànà freshen up dáadáa lọ. Bye. Ah! Ah! Ọmọ yìí ti ká. Ah! Ẹran lọ. Ẹ́ how come? Báwo ló ṣe mọ̀? Ah! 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 Báwo ló ṣe mọ̀? By this time, gbọ́n fẹ́ wọ́n mo gbà lálẹ́ yọ lọ́hùn. Ẹ́ ooo! Ah! Alẹ́ mo lè gbọ́dọ̀ ṣe kinní yìí. Ẹ́ gbọ́n fẹ́ máa wọ́n gbà by this time. Ẹ́ ah!
Action. Ah! Bọ́ sí báyìí.
Kí ló ṣe mí?
Báyìí.
Ìgbọ̀wọ́ ẹ̀.
Kí ló wá sí báyìí?
Ta ló lọ wá?
Èmi à ìta jáde. Balẹ̀ balẹ̀ balẹ̀.
Bọ́ sí tẹ́tọ́.
Balẹ̀.
Ṣé àwọn ojú ẹ̀gbẹ́ sókè? Ta ló lọ wá?
Ṣé o ní etí? O létí? Òfin gbọ́rọ̀ ẹ́ sí oya.
Olóṣó ni àbí?
Ó ṣe kí ni?
Ó ń ṣe olóṣó. Ṣé o kì í ṣe olóṣó? Tó túmọ̀ sí pé òun wọ́ọ̀zù, àbí? Wrong.
Baba no too sure make I.
No, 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 no. She's a spy.
Rárá sá.
Tó bá ní rárá, máa fọ́gùn lórí ẹ̀. Wọ́n plot ẹ̀kọ́ wa mú wa.
Boss, she gallant.
Ṣé lè bá ṣe ẹ́?
Mi máa ń ṣiṣẹ́ sá. Mi máa ń ṣiṣẹ́.
Ṣé o lè bá wa ṣiṣẹ́?
Àwọn big big men tó máa ń gbé wá. Máa fún yín ní líǹkì wọn sá.
Iṣẹ́ gbígbé kọ́ ló máa ń fún wa wáyé. Ìgbéyẹ̀wò ìgbéyẹ̀wò dáadáa.
Ẹ ṣé sá. Ẹ sá.
Bímbọ́, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run, I beg you, mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ́, please. Please, I'm not a changed person. Ìgbà ìmọ̀ ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, àwọn ọ̀rẹ́ mi tọ́tí mi sí lélẹ̀.
Àwọn tá ní wọ́n fi sọ.
Mo ṣàfarawé níjọ.
Tí wọ́n wà tẹ̀ ẹ̀rọ ní iṣu jọ̀bí kò ń bẹ̀ jọ̀bí kò kí n tẹ̀lé pẹ̀lú
Bímbọ́, please. Ìgbà ìmọ̀ ní àṣìlè fẹ́ra wa, please jọ. Àwọn nǹkan tẹ̀ dì mú yìí ó wà expensive, ó wà expensive, please.
Kọ́lá, ìwọ ó fún èmi ní ìfẹ́ tán. Mo wọnú agbami ìfẹ́ tán, ó wá já mi sí kolobo.
Kò ń ṣe fẹ́ tán.
Imagine, imagine.
Mo sì lè tún tó, we can still pick it up. Please.
Kò tún wá ń ṣèyẹn nìkan, ó tún bà ayé mi jẹ́, ó sọ mí di kòròfo.
Ṣùgbọ́n ṣé wọ́n ló wù yẹn?
Dákẹ́jọ́ kó ní burúkú ẹ̀
Ṣé wọ́n ló wù yẹn? Ọmọ ilé ìwọ bí sábà bínú jọ̀jọ̀ foríjì wá.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
Má ṣe, ilé ayé ló ń gbé. Ó ti ṣe, Ó ti dandan kó gbọ̀rùn lọ.
No, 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 don't do that. Don't do that to me. Don't do that to me, please.
Tá bá ní ká máa sọ̀rọ̀, ilẹ̀ máa kún. Ah, ẹ fi wálẹ̀ náà.
Ẹ ṣáà ti gbọ́. Ẹ ti gbọ́.
Thank you, pressman. Àwọn guys wọ́n ti dá yín lóhùn. Ẹ ṣé gan, ilé wa máa lọ. Guys, stand up.
Stand up.
Move.
Move down.
Rí lẹ́jọ́.
Ẹ kọ́lọ́kọ́ ni gbogbo wa. Kọ́lọ́kọ́ ni gbogbo wa.
Who I said that?